أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وبه نستعين، عونك يا معين. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. الحمد لله والعاقبة للمتقين، ولا عدوان إلا على الظالمين. اللهم صل وسلم وبارك على سيدنا وحبيبنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم.
صلى الله عليه وسلم.
آمين. أيها المستمعون الكرام، نحييكم بتحية إسلامية قائلا: السلام عليكم ورحمة الله تعالى وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
A dá ọpẹ́ lọ sí ọ̀dọ̀ Ọlọ́run.
الحمد لله.
Àlékún ìkẹ́ Ọlọ́run àti àlékún ìgẹ́ Ọlọ́run kó bá aláyé la ọ̀run ànábùwà Muhammad.
صلى الله عليه وسلم.
Ládàá sàlátù kó bá àwọn sọ̀hábà, gbogbo àwọn àtàbíìn, gbogbo àwọn tábìín tábìín, gbogbo wọn bẹ́ẹ̀, Ọlọ́run bá wa mú ládàá sàlátù bẹ́ẹ̀ ní kọ̀ọ̀kan wọn.
آمين.
Láti rí àwọn àìmọ́tò lárúbá tó fi ka àwọn àlùfáà, àwọn àlùfáà, àwọn àlùfáà gbà tá à ń tẹ̀lé ní Islam, Ọlọ́run bá wa ṣàlékún kẹ́bẹ́ ní kọ̀ọ̀kan wọn.
آمين.
Láti rí àfáà gbà Sheikh Alimi, Ọlọ́run bá wa ṣàlékún yọ́nú sí fún wọn. Bàbá wa àgbà Alamatul Ilori, Alamatul Sudani, Ọlọ́run bá wa ṣàlékún àforíjì fún wọn sí, bá wa ṣàlékún yọ́nú rẹ̀ fún wọn sí. Bàbá wa àgbà nímọ̀sígbà bẹ́ẹ̀ látọrọ fún wọn, Ọlọ́run bá wa ṣàlékún àforíjì fún wọn. Bàbá wa àgbà ní àgbàjì bẹ́ẹ̀, Ọlọ́run bá wa ṣàlékún yọ́nú sí fún wọn. Bàbá wa àgbà oníwàásí àgbáyé, bàbá wa àgbà ní Òkè Agodi, àtàwọn tí wọ́n ti tẹ̀lé wọn, ọ̀tún kẹ́ àtọ̀tún gẹ̀, ọ̀tún àforíjì, Ọlọ́run bá wa ṣe fún wọn sí. Ọlá nàbì lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo àwọn tí wọ́n mú àyè tá a dákọ̀ yìí kọ̀ọ̀kan kọ̀ọ̀kan lọ́wọ́, Ọlọ́run bá wa dúró tì wọ́n, má báyé wọn jẹ́, má fi tìǹà wọn wàhálà wọn. Látẹ̀rí àfa gbà lónìí, ó mímọ̀ kárí ayé, àfa àti òsírú ẹ̀, Babalágége, Sheikh Muhammad Habibullah Adam Abdullah Al-Ilori, tó jẹ́ pé irú orí tọ́lọ́run ṣe fún Babalágége, bí Ọlọ́run ti ṣe fún ànábùwà Suleiman lọ́dọ̀ ànábì Dáúdà tó jogún bàbá rẹ̀ ànábì Dáúdà, bàbá lò, ọmọ náà sì lò ó. Babalágége tàná náà lò ó tó dùn tó dáa, bẹ́ẹ̀ tòní náà ń lò ó tó dùn tí sì ń da. Ọlọ́run jó jẹ́ àlòpẹ́, jó gùn lẹ́mìí, jó gùn lẹ́mìí, jẹ́ kí iṣẹ́ náà gùn kó pẹ́ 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 dáadáa. La hawla wala quwwata
إلا بالله العلي العظيم.
Ní ìkàlẹ̀ àwọn àlùfáà wa àgbà, Fadilatu Sheikh Alhaji Abdulwasi Salman Waliyullah Àtàyèṣe Jakmel Asadul Waizin, ọmọ Babalágége, àbúrò yan Aláwìyé àgbà, akramakumullahu sa. Síwájú kẹ tó sálámà sí wa, gbogbo àwọn jàmá àgbáńlá ayé rán wa sí yín pẹ̀lú ká sọ fún yín pé jazakumullahu anna wa anil islami khairal jaza, wípé ntí ó jẹ́ àwọn àkàdí tí ń dì lára àwọn, tí ń jẹ́ ń tó kù díẹ̀ káàtó, tí ń ba kó wánú jẹ́, ẹ̀ sì ń ṣàlàyé mímọ́, ẹ̀ ń ṣàlàyé ẹ̀sìn, ẹ̀ ń sọ̀rọ̀ Babalágége, inú kálukú wá dùn, ara kálukú túká, inú kálukú yọ. Gbogbo jàmbá àgbáláyé pátá ní abáwọn dúpẹ́ lọ́dọ̀ yín pé jazakumullahu anna wa anil islam khairal jaza. Baba, afẹ́gbọ́n sálámà yín sá, hayakumullahu ta'ala.
Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuhu.
Wa alaikum salam wa rahmatullahi ta'ala. Hayakumullahu sa. Section mi, agbárin mi ni a tún fẹ́ kí ẹ bá wa bọ́ sílẹ̀ rìn. Gbogbo tẹ́ ń ṣe fún wa, àmọ́ lóore bàbá, ń ṣe ń dùn mọ́ wa, Ọlọ́run bá wa dúró tì í, kò ní sọ fún yín pé òun ò ṣe mọ́, ọlá nàbí lọ́dọ̀ Ọlọ́run. Ní bí ọ̀sẹ̀ 2 nísìnyí tẹ́ ń dá wa lẹ́kọ̀ọ́ ní halkọ̀ báyìí náà ni àwa ẹ̀ ń sọ̀rọ̀ àwọn ahlùsúnà àti àwọn ṣíà. Àwọn ṣíà yìí, ẹ já mọ̀ pé nínú ojú ọ̀nà wọn, àwọn nǹkan kan bẹ tí wọ́n ń ṣe tó jẹ́ ọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ Islam, ọ̀rọ̀ ìbádà, tó já sí pé ó yàtọ̀ sí bí àwọn ahlùsúnà sàlàfíyà bí wọ́n ti ń ṣe. Ahlùsúnà bí wọ́n ti ń ṣe nǹkan inú ẹ̀sìn, ọ̀tọ̀ ní báwọn ṣíà ti ṣe inú ẹ̀sìn. Hayakumullah, ẹ ti wá ṣàlàyé pé àwọn ṣíà yìí, ahlùsúnà àtàwọn súfì yìí, mùsùlùmí kan náà gbogbo wa. Ìbéèrè àkọ́kọ́ ni pé àwọn ṣíà yìí, ṣé nǹkan tí wọ́n ń ṣe nínú ẹ̀sìn tó yàtọ̀ sí àwọn alùsúnà yìí, sán rí ń gbẹ́sẹ̀ lé nínú ẹ̀sìn, àbí wọ́n kàn ń ṣe ìfẹ́nú, àbá kàn ń ṣe tó wù wọ́n, àbí wọ́n lẹ́rìí, wọ́n rí ń gbẹ́sẹ̀ lónú Islam láwọn tó jẹ́ ṣíà yìí? Eléyìí ni àkọ́kọ́ ìbéèrè wa. Ìbéèrè wa lónìí tó bí mẹ́ta àbí mẹ́rin, àmọ́ yọ ní sísẹ̀ tẹ̀lé kọ̀ọ̀kan. Àwọn ṣíà ẹni àwọn nǹkan tí wọ́n ń ṣe nínú Islam wà tó já sí pé yàtọ̀ sí tí àwọn alùsúnà ti ń ṣe, ǹjẹ́ wọ́n rí ń gbẹ́sẹ̀ lé? Ṣé wọ́n lẹ́rìí? Bẹ́ẹ̀ bá ṣe bẹ́ẹ̀, ṣé kò di kèfèrí, ṣé kò dọmọ náà?
Hayakumullahu wa adamallahu dawlatakum.
Alhamdulillah, alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah
Allahu alayhi wa sallam.
Sayyidina Muhammadin khayri khalqillah Wa ala ahlihi ahlillah wa asahabihi wa ahli la ilaha illallah.
Sallallahu alayhi wa sallam. Àmín.
Kí Ọlọ́run ọlá Ọlọ́run kó máa bá Nabi Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo àwa jama mùsùlùmí, kí Ọlọ́run ọlá Ọlọ́run kó máa bá wa.
Àmín.
Bàbá wa Mudirul Markaz.
Adamallahu hayatahu wa dawlatahu.
Faridu asurihi.
Asonu gbani.
Asunu gbàrẹ̀.
Hayakumullah.
Ọlọ́run masa wọlá Nabi Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Kó bá wa sàmójútó bàbá ṣe jù báyìí lọ.
Àmín.
Báwa ti máa ń sọ fún bàbá ní ahọ́n Ọlọ́run tí èsì ahọ́n tiwa.
Hayakumullah.
Ahọ́n Ọlọ́run ọ̀gbọ́.
Akramakumullah.
Báwa ti máa sọ ni pé Habib, Habibullah, Habibi.
Olólùfẹ́ Ọlọ́run, olólùfẹ́ tiwa, olólùfẹ́ gbogbo èèyàn.
Ìwọ máa ń sọ ń tiẹ̀, a máa tẹ̀lé ọ, a ní padà tọ́lọ́hún sọ fún bàbá.
Hayakumullah.
Wọ́n sá máa bá tiẹ̀ lọ.
Hayakumullah.
A ní padà lẹ́yìn rẹ̀, a sì máa tẹ̀lé ọ, a máa kún ọ lọ́wọ́ náà ni.
Akramakumullah.
Èyí tọ́lọ́hún sọ fún bàbá lágége, Ọlọ́run má sọ pé ọ̀sọ́ bẹ́ẹ̀ mà.
Allahumma amin.
Àmín ya Allah.
Barikola Muhammadu Rasulullah.
Sallallahu alayhi wa sallam.
Ọlá sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Ọlá sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run kó tún máa ṣe bẹ́ẹ̀ lọ sí.
Àmín.
Lèyí láfi kan, bisimilahi rahman rahim, lèyí láfi Quraysh.
Ilafi.
Atastawa shay falyabudu rabba hadha albayt alladhi at'amahum min ju'. Gbogbo jama, àkí gbogbo àwa tá n bẹ ní kalẹ̀ náà, àkí gbogbo àwọn tí ń wọ̀ wá káàkiri gbogbo ayé pé asalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuhu.
Wa alaykum salam wa rahmatullahi wa barakatuhu.
Ọ̀rọ̀ àwọn ṣíà àti àwọn alùsùnà àti àwa alùsùnà.
Hayakumullah. Akramakumullah.
Wípé alùsùnà ní gbogbo wa. Nínú alùsùnà àwọn láti wá rí àṣàríyà, àṣàyíra, láti rí sí àmàrí sàlàfíà.
Bẹ́ẹ̀ni.
Èyí tí ọjà sí wípé àwọn ní àzàríyà látọ̀dọ̀ Ahmadu ọmọ Hanbali.
Hanbali.
Amari Maturidiya. Àbá ti máa rí nù ní ara ahalusunna, jama ahalusunna. Naam.
Ẹ wá ní àwọn nǹkan kan ń bẹ táwọn ṣíà ń ṣe inú ẹ̀sìn tó já sí pé ó yàtọ̀ sí táwa alùsùn náà ń ṣe. Àwọn nǹkan táwọn ń ṣe yìí sólẹ́rìí sẹ́ni òun gbẹ́sẹ̀ lé àbí wọ́n kàn ń ṣèfẹ́ inú tí wọ́n nú ẹ̀sìn ni?
Kò sí ní tí àwọn ṣíà ṣe. Mo sọ fún jò ní pé àwọn ṣíà yẹ tọ́ ifá islamiyya ni wọn.
Hayakumullah, bẹ́ẹ̀ ni.
O ti bá tọ́ ifatul Islam Wa ummatul Islam, firqatul Islam.
Islam. Hayakumullah.
Inú àwọn firqọ tí Islam ní, o ti bá wọn, àwọn àwa tí a jẹ́ alùsùnà firqọ kan la wa.
Lọ́tọ̀.
Àwọn ṣíà firqọ kan la wọn, àwọn khawari firqọ kan la wọn, àwọn izala firqọ kan la wọn.
Masha Allah.
O ti bá wọn, kódà ahmadiyya firqọ Islam náà ni, gbogbo ẹ̀ firqọ Islam ni.
Bẹ́ẹ̀ ni.
Àmọ́ sẹ́ ma wí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan kan mọ yàtọ̀ lára wọn. Kò sí nǹkan tí ṣíà ń ṣe tí ọjà sí wípé èyí tí ó láṣẹ jù ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, gẹ́gẹ́ bó jẹ́ sí pé nínú súnà náà, nínú àwọn ajá alùsúnà náà, èyí tó láṣẹ jù ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Masha Allah.
So gẹ́tì bá ẹ̀dọ̀ tiwa náà tá a máa takò pé eléyìí ọjọ́ tànàbí, Eléyìí ó sì jọ tọ́lọ́hún.
Sallallahu alayhi wa sallam.
Inú ẹ̀ ní irun, ọ̀rọ̀ irun gbọ̀n, ọ̀rọ̀ ṣòkòtò, ọ̀rọ̀ ìkúnlẹ̀, ọ̀rọ̀ gbogbo àwọn nǹkan báwọn fẹ́ pé Ìsìlámù ò nídìí ẹ̀, Ìsìlámù kò ní àkúlé kankan pẹ̀lú rẹ̀.
A gbọ́dọ̀ fà á lé.
Àwa gbọ́dọ̀ fàálì. Àwọn àfa, àwọn aṣáájú alùsùnà tọ́jú àwọn àfa alùsùnà, àwọn ni wọ́n pé ká fi kún.
Masha Allah.
Kì í jẹ́ pọ́lọ́ ń lọ sọ ọ́, kì í jẹ́ pé ànábì lọ sọ ọ́, bó ti yẹ pé wọ́n hun àdìsí lé ànábì lẹ́nu lórí ẹ̀.
Sallallahu alayhi wa sallam.
So àwọn táwọn alùsùnà tí àwọn táwọn gbẹ́sẹ̀ lé ntí wọ́n ń ṣe, wọ́n wá àdìsí tó báàkì ẹ̀, láwọn àdìsí wọn jẹ́rìí rẹ̀ pé ànábì sọ báyìí.
Sallallahu
Wọ́n bá dọ́dọ̀ àwọn ṣíà náà lọ́dọ̀ tiwọn pẹ̀lú tí àwọn náà gbé dání, àwọn náà ní àwọn àdìsí fún tiwọn náà.
Wọ́n sì mú wa.
Àwọn náà sì má àdìsí náà wá.
Masha Allah.
Òun mo ti sọ fún ọ́njọ́ ní wípé àdìsí ló da gbogbo nǹkan rú.
Bẹ́ẹ̀.
Alukurani ò dàrú.
Allahu alayhi wa sallam.
Ebi wusul a ní problem. Ebi furu láti ní problem. Wal Qur'an wa almasdaru al-awwal Litashri' aw li shari'ati al-islamiyya.
Sọ́ọ̀sì àkọ́kọ́ fẹ́ sìn.
Sọ́ọ̀sì àkọ́kọ́ fún ẹ̀sìn òun náà ni alukur'an, òun náà sì ni almarja'iyyatul kubra, òun náà ni ibùdarí sí. Tọ́ bá lọ, tọ́ bá bọ̀, àbí kọ́ darí síbẹ̀. Ó ti yé ibẹ̀ láti mú bá ti ṣe ẹ̀sìn. Àdìsí fẹ́ ṣàlàyé ẹ̀sìn fún wa ni, àmì ìtọ́ bá ṣàlàyé tá a bá rí wípé eléyìí le jù ju bọ́lọ́hún ti fà á lọ, àdìsí ti fà á le kọjá bọ́lọ́hún ti fà á, á ju àdìsí nílé, á padà sọ́dọ̀ Ọlọ́run ni.
Masha Allah.
Eba anabi náà sọ pé ẹnu àdìsí náà ni pé ma amartukum bihi fa'tu minhu mastata'tum. Ọ̀rọ̀ tiẹ̀ nù ni àdìsí ní sọ̀hún. Ntẹ bá ntí wọn bá ní ẹ ṣe, o ti yẹ báwọn èyí tó bá ṣe lágbára ni o ṣe, má jẹ́ ọ má kó bára rẹ.
Yukallifu Allahu nafsan.
La yukallifu Allahu nafsan illa wus'aha la ikraha fi ddin. Wọn kì í fọ́ọ̀sì yẹn sí nǹkan kan nú ẹ̀sìn pé túláàsì ọgbọ́dọ̀ sí ni rárá, dédé ní tíyẹn bá lágbára. Ọlọ́run sọ pé ittaqullaha mastata'tum. Bẹ́ẹ̀ bá ti ẹ̀ lè bẹ̀rù Ọlọ́run bọ́lọ́run ti tó, àmọ́ ẹ bẹ̀rù ẹ̀ bí ẹ bá ti lágbára mọ́. Náà ọ̀dọ̀ àwọn ṣíà, àwọn ìkhtiláfù wà láàrin àṣíà àti súnà. A ní àwọn ìkhtilafatu kathira ibi tí wọ́n ti yapa ara wọn tí wọ́n ò ti gbọ́ra wọn yé. Èyí wọn wà lè pín alùsùnà wà ti síyà kú nù umma Islam.
Masha Allah.
Ṣíyà ò sì lè yọ alùsùnà kú nù umma Islam àti ìyẹn gbogbo ẹ̀ ń jò ní bí gbogbo ẹ̀ ti bẹ̀rẹ̀, ká má tún padà síbẹ̀ yẹn mọ́. Inú àwọn ibi tí wọ́n ti yapa ara wọn, inú ẹ̀ ní alqabdu àti isdal, ó ti wà awil irsal, kí a ká ṣe báyìí lórí irun.
Kakawọ́ sáyà.
Ká káwọ́ sáyà, a gbé ọwọ́ ọ̀tún lé Ọwọ́ àlàáfíà.
àlàáfíà. Hayakumullah.
Ó ti yé báwọn. So àwọn ṣíyà, àwọn ní ọ̀dáwọ́ rẹ̀ lẹ̀ torí kákáwó lé àwọn ọ̀rẹ́ rí fún un. Bí àwọn alùsùnà ọba sọ tiwọn, àwọn ohun àdìsí fún
Wọ́n mẹ́rin wá.
Wọ́n mẹ́rin wá fún àwọn tọ̀hún náà, ó sì rádìsí fún wípé àwọn ò rí ẹ̀rí fún kàṣe báyìí. So inú àwọn tó jẹ́ alùsùnà, àwọn tó tún wá jẹ́ alùsùnà, kìí ṣe gbogbo ẹni tó wà ní alùsùnà, mọ́sáàbù alùsùnà, kìí ṣe pé gbogbo wọn náà ni wọ́n tún wá fara mọ́ kàṣe báyìí.
Kọ́bùdù.
Kọ́bùdù yìí ń bẹ nínú wọn náà tó yẹ pé ká dáwọ́ lẹ̀ ni lọ́dọ̀ mọ́ Málìkì nísìn. Ó ti yé báwọn. Zahaba alimalikiya ila karahiyati, àwọn ní ká ṣe báyìí, karahiya kọ́bùdù yìí. Àwọn malikiya látọ̀dọ̀ Imam Maliki ní mazhab Maliki, òun ní makiruhu ni ọgbọ́ ká ṣe kọ́bùdù báyìí, makiruhu ni, ẹ̀ dálẹ̀ ni. Lọ́dọ̀ kí ló ń kó kọ rẹ̀, Saad Awusa'i àti Saad bun Lais, lọ́dọ̀ tiwọn ní masáàbí tiwọn, ó ti yé báwọn, àwọn ní jáìzù ni, ọ̀tọ̀ kéèyàn ó ṣe kọ́bùdù ọ̀tọ̀ understand báwọn. Gbàtẹ́nìkan ti lè kọ́ pé makiruhu ni, tẹ́nìkan ti ní jáìzù ni, jáìzù ẹnìkan, mandubu ẹnìkan, makiruhu ẹnìkan, makiruhu ẹnìkan, mandubu ẹnìkan, ẹ̀ ń jásí pé kò séyìí tó sí ń bẹ̀ tí ọ̀lọ́ tó ní problem.
Sáré yìí tá ànábì ṣe nínú méjèèjì gangan.
Kó wá ní kó wá ní mẹ́rin wá sẹ́ àwọn súnà wípé ànábì ṣe báyìí.
Wọ́n lè rí fún kọ́bùdù.
Àwọn kan sì ní ànábì dáwọ́lẹ̀, àwọn náà rẹ̀ rí fún. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ wípé ẹ máa wo nǹkan, wọ́n ní jọ Jímọ̀ ànábì ń ṣe kútúbà lọ́wọ́.
Allahu alaihi wasallam.
Wọ́n lẹ́nìkan wọlé, ó ti wá, ànábì ń ṣe kútúbà, ó wá dìde, ó fẹ́ kí ó fẹ́ yẹn náfìlà, ànábì ní ó jókòó, àbí ní English, ó ti yé.
Àdìsí ẹ̀ wá.
Àdìsí ẹ̀ wá.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ó tó jẹ́ kan tó lẹ́nìkan náà tó wọlé, wọ́n ló jókòó, ànábì ní kum wa salli rak'atayn, ànábì ní ndé kọ́ yẹn náfìlà araka méjì.
Ṣe ṣe útúbà lọ́wọ́.
Ń ṣe kútúbà lọ́wọ́. Àwọn kan fi ní a ẹ bẹ́ẹ̀ yẹn bá wọnú ilé àní kútúbà, tó bá kírun kò sábúrú mbẹ, bọ́ bá wà mbẹ tó jòkó lẹ̀ kò sábúrú mbẹ, kí méjèèjì náà ni ànábì pa àwọn èèyàn láṣẹ láti ṣe. Gbogbo èyí òun náà wọ́n kàn hún gbogbo ẹ̀jọ́ náà ni.
Masha Allah.
Sẹ́sìgẹ́tì báyìí, ọ̀pọ̀lọpọ̀ nǹkan lọ́pọ̀ nù àdúrà pé wọ́n hún ni, pàápàá jùlọ àdìsí Bukhari àti Muslim yìí tọ́já sí pé asahil kutub ni wọ́n, bí wọ́n ṣe lálàáfíà tó ń gbogbo ọ̀pọ̀lọpọ̀ tí ń bẹ nínú wọn, nǹkan kí nǹkan lọ́pọ̀ mẹ́.
Allahu akbar.
Sọ òun ni babalágége sì ń ṣàlàyé ẹ̀ fún wa tí gbogbo ayé sọ wọ́n dọ̀tá.
La ilaha illallah.
Wípé ẹ lọ lè chẹ́ẹ̀kì àdìsọ yìí Bukhari, ẹ chẹ́ẹ̀kì ẹ̀ wò, ẹ sì chẹ́ẹ̀kì ti mùsùlùmí, ẹ chẹ́ẹ̀kì ẹ̀ wò.
Ẹgbọ́n ẹgbọ́n yẹ́bẹ́yẹ́bẹ́ àwọn nǹkan tí ọ̀dà tí ọ̀bá làákà yìí mu tó yẹ pé láwùjọ ìsìláàmù yìí yóò máa jẹ́ yẹ̀bú fún ìsìláàmù, ẹ yọ kú mẹ́. Àwọn èyí tó bá dáa tó wúlò fún ìsìláàmù ẹ kọ́dà bó wá já sí pé zanadu ẹ wà òkè, tí mọ́tínú ọba ti wà òkè, ẹ yọ kú mẹ́. Ó fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń jẹ́ sàlàfíà wọ́n sábà máa kọ̀ndẹ́mu àdísù tó mú làákàyè wá, wọ́n á pè ń dọ̀ọ́ìf tó bá làákàyè lọ, alladhi yattafiq ma'al aql. Ọ̀pọ̀lọpọ̀ àdísù wa khalafa akil, ó ti yé báwọn tó ti tí ó bá làákàyè lọ, òun náà àkọsọ̀ híhù sí. So eléyìí wọn náà wà nù tí ń da ẹ̀sìn rú, àdísì wà nù tí ń da ìsìlámù rú lónìí.
Masha Allah.
So káwá sí nísìbà àhàdísù yẹn sànà Muhammad, ó túmọ̀ wípé bí wàá tó yẹ pé n ti ń da ẹ̀sìn rú là ń fi ń tì sọ́dọ̀ anabi. Anabi ó sì wá láti da ẹ̀sìn rú, tọ́rọ òun ló gbé wá, ó sì tún un ṣe kó tó kú láyé ni.
Sallallahu alayhi wa sallam.
Bá a ti ń sọ yín nísìnyẹn, yóò máa bu wa nísìnyẹn. Òtí ara ewu tó tún bu àwọn náà, ara àdìsí náà ló tún jẹ́ ọmọ bu wa. Tọ́ra àdìsí láfẹnu kàn yín ló fi ń bínú. Tá a bá fẹnu kà mẹ́yàn bá fẹnu kàlùkùránì ò ní bínú, wọ́n bá fẹnu kàdìsí ọmọ á bínú.
Abínú.
Ọ̀gbọ́.
Àgbọ́yé bàbá.
Lọ́dọ̀ àwọn ṣíà.
Kọ́bdù àti irsal.
Irzal.
Alákọ̀ọ́kọ́.
Àwọn ṣíà kì í ṣe kọ́bdù, irzal àwọn náà làwọn máa ṣe. Lọ́dọ̀ àwọn ṣíà, irun sọlátul khams, asọ̀làwàtul khams, irun márààrún tá à ń kírun, kèfíyà kíkì rẹ̀ níwá àwòkọ́tù rẹ̀ àti kèfíyà kíkì ẹ̀ lọ́dọ̀ àwọn ṣíà ó yàtọ̀ sí ti zunna. Ti mazhabi zunna ó yàtọ̀.
Ṣé àsùbá tí wọ́n pé mẹ́ta ni?
Àsùbá àwọn òpin mẹ́ta, ní tí wọ́n wá ń sọ nìyẹn pé àsùbá ọ̀ wá pín mẹ́ta, méjì náà ni, àyílà mẹ́rin, alásàrì mẹ́rin, magribi mẹ́ta, ìṣáyì mẹ́rin. Àmọ́ àkókò tí wọ́n ń kí, wọ́n kí àsùbá lákòókò àsùbá. Ó ti yé báwọn.
Láwọn ṣíà.
Ee, kọ́dà àwọn máa kí ńgbà tó ń bá yọ. Wọ́n wàá kí àyílà àti àlásàrì pọ̀.
Jáwọn bí sọ̀rọ̀.
Ee, wákìtù mẹ́ta iná làwọn máa kí wọn. Ọ̀gbọ́n sàlásù àwòkọ́ọ̀tì làwọn máa kí, wákìtù mẹ́ta ni wọ́n kí. Àwọn yẹn kírun wákàtí 5, wákàtí mẹ́ta náà ni wọ́n máa kí. Wákàtí alákọ̀ọ́kọ́ àsùbá àwọn òkì láwọn ṣíyà, wákàtí kejì wọ́n jà máa bayna zoro wal asr.
Di méjì.
Bẹ̀rù èyí tí máa tọ́sẹ̀lẹ̀ ńjọ́ tẹ́ wà láràfà.
Àràfá.
Bẹ́ẹ̀ ti kí pọ̀n bí ṣíyà ti ń kírun ẹ̀nu. Tẹ́ bá dé Muzdalifa, magribi àti ìṣáyì ẹ̀ jẹ́ àpọ̀ àbí?
Bẹ́ẹ̀ni.
Bí ṣíyà ti kí tiẹ̀ nu ni. Bí ti kí gbogbo òrun nu.
Allahu Akbar.
So bí wàá alùsùnà bá wà ní kọlọ bẹ́ẹ̀, ẹ̀ wọ́n ti tako kínní, wọ́n tako gbá, ṣebí irú ẹ̀ lẹ lò láràfà.
Bẹ́ẹ̀ni.
Ọ gbọ́kọ́ sí.
Àgbọ́yé bàbá, bó ti rí nù.
Àwọn náà sì rẹ́ẹ̀rí fún un. Kọ́dà ń gbà wọ́n lọ bí ẹ̀rí alukurani làwọn fi mú ẹ̀rí wá pé kurani náà lọ jẹ́ àmà wípé bá a ti gbọ́dọ̀ kínu.
Allahu Akbar.
Òun náà ló jẹ́ àmà bẹ́ẹ̀ láfi wípé kọ́ ọ máa wo, ọ máa wo tíra, ọ máa ka tíra tiwọn náà, ó sì máa ka tíra tiyín, má pé tíra tiyín nìkan lọ́kà, ó fi rí báwọn náà ti ń ṣe tiwọn bẹ̀ ni.
Èyí tó bá lé ọ lè sọ.
Èyí tó bá lé ó lè sọ pé ó lé, èyí tó bá wọlé ó lè sọ pé ó wọlé. Bí wọ́n sì ní bí wọ́n ti kí ní wákàtí 3 òun, tó bá ní kọ̀ lọ tiẹ̀ tó ọjọ́ wákàtí 5 lọ ṣebí kinní kan ẹ̀rí kan ni wọ́n gbámú ló fi ní wákàtí 5 láfi sọ́ di 5 lọ́dọ̀ tiwa. Ọ̀kan làwọn náà gbámú lọ́hùn ọ̀dọ̀ òun kẹ́ni ọ̀lẹ́rìí ó tó wí pé èyí tí mo fẹ́ rè.
Jalla jalaluhu.
A gbọ́dọ̀ wá torí èyí sọ wọn pé kèfèrí ni wá. Èèyàn kí wákàtí 3, ó kí àyílá àtàlásàrè pọ̀, mọ́gíríbà ìsáyì pọ̀, ọkà ṣùgbọ́n ọwọ́ ní kèfèrí ni ẹni tí ò ṣe rárá ńkọ́.
Kí lòun?
Ọ gbọ́kọ́ sí wọn èyí tún torí èyí wọn pé èèyàn ń kèfèrí àbí kọ́ wọn kò sínú ìsìlámù mà. Àwọn náà ní wọn gbẹ́sẹ̀ lé. Èyí tí wọ́n mú wá nù àyà òun ni pé a'udhu billahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim, akimi salata tarafayi nahari wa thulutha minal layli, akimi salata tarafayi nahari wa sulafa minal layli, innal hasanati yudhibuna sayyi'at, dhalika dhikra lidha.
Wa aqimi salata.
Akimi salata, ọlọ́run ní ẹ kírun. Tarafayi nahari, létí ọ̀sán méjèèjì. Wàdúlàbà mìnàlẹ́, àti súnsúnmára wọn lálẹ́.
Àti ìsúnmọ́ra wọn lálẹ́, ọgbọ́.
Hayakumullah.
Ìsúnmọ́ méjèèjì lálẹ́ àti tètè ọ̀sán méjèèjì.
Innal hasanati.
Innal hasanati, ẹ̀rí dáadáa tó o bá ṣe, yuzi ibùnà àtẹ̀yìn ha. A máa mú aburú tó o bá ṣe, a máa tì í lọ.
Dhalika
Dhikra lidha.
dhakirin.
Al-allamatu Shinkiti, al-allamatu ash-Shinkiti.
Rahimahullah.
Rahimahullahu ta'ala. Ó ti yé wa, ṣíyà ni. Òun wá ní inú tafsiri tiẹ̀. Àwọn náà ní tafsiri tiwọn, àwọn ṣíyà wọ́n ní tafsiri, wọ́n ní ulumu tafsiri, wọ́n ní àdìsí, wọ́n ní ulumu àdìsí, gbogbo nǹkan làwọn náà ní.
Allahu
Wọ́n tún ní mùsítọ́là, gbogbo ẹ̀ níbẹ̀ lọ́dọ̀ tiwọn náà.
Masha Allah.
Bí wọ́n ti ń tún ṣe yẹn làwọn náà ń tún ṣe lọ́hùn. Ó ti bá wọn. Àwa ojú ọ̀nà tiwa dé ojú ọ̀nà alùsùnà ní ó jẹ́ pé gbogbo nǹkan tiwa ibẹ̀ ló wà. Bí wọ́n tiẹ̀ ń sọ wípé àṣì lára wọn, àmọ́ bẹ̀ la wà. Wọ́n ní akimi sọlá ní tafsiri tiẹ̀, òun ní kí la pè é? Tọ̀rọ̀fẹ́ ìnahar. Tọ̀rọ̀fẹ́ ìnahari, ó ní tọ̀rọ̀fẹ́ ìnahari ni, ó ní àkọ́kọ́ rẹ̀, àwálù tọ́ràfù yẹn òun làṣùbà. Áhírù tọ́ràfù yẹn òun là yílá tàlásàrì. Ọgbọ́ tọ̀rọ̀fẹ́ ìnahari ni àkọ́kọ́ tọ́ràfù.
Òun la àṣùbà.
Ee, òun làṣùbà. Ẹ̀kejì rẹ̀ tí ń jẹ́ áhírù rẹ̀, òun náà ní àyílà àti àlásàrì, wọ́n jẹ́ méjèèjì pọ̀ ni nífi ń jẹ́ tọ̀rọ̀fẹ́ ìnahari. Ètè tí méjì ló ní aki, ó ní aki kan létí àkọ́kọ́ yà yìí, ó ní aki kan létí gbẹ̀yìn yà yìí, kó tó di pé ọ̀sán máa di ìrọ̀lẹ́. Ọ̀gbọ́.
Àgbọ́yé.
Wọ́n wá kí àyílà àtàlásàrì wàsúlà fàmìnà lẹ́ẹ̀lì, wọ́n wá kí magiribi àti ìṣáyì pọ̀, sùlàfàmìnà lẹ́ẹ̀lì. Lọ́dọ̀ àwọn àti alùsùnà náà, ẹ̀rì kí magiribi àṣàyì náà jìnnà síra wọn. Ọ̀pọ̀ ẹ̀ ń kí kan tán gbàgbé máa ṣe jẹ́mi ọ̀hún kí mi náà jẹ́ àwọn oníwulẹ̀ pa ń jòkó, ẹ bá kí kan tán, ẹ tún bẹ̀rẹ̀ kan padà, ẹ jẹ́ pọ̀. Ọ̀gbọ́.
Àgbọ́yé.
Ẹ̀hẹ́n.
Ẹ̀rí àwọn ṣíà ní.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ń kírun wákàtí 5, àmọ́ àwọn tí ń kí ló yàtọ̀.
Bẹ́ẹ̀ni.
Wọn akásùbà àwọn gbà tílẹ̀ bá mọ́ díẹ̀.
Bẹ́ẹ̀ni.
Wọn kí àyílà lásàrì papọ̀.
Bẹ́ẹ̀ni.
Mọ́gàrì sáì wọn jẹ́ pọ̀.
Àjàn pọ̀.
Àmẹ́rì tí wọ́n mú wá nínú Àlùkùránì ni.
Ẹ̀rí ni. Ẹ̀rí kejì ni pé akimi sọlá talidulu kì shamsi ìlà gasaki lẹ́ẹ̀lì wa qur'ana alfajiri inna qur'ana alfajiri kana mashuhuda. Akimi sọláta àbí akimu ni.
Sọláta.
Sọláta.
Kírun liduluki shamsi, yàní sawalu shamsi, lizawalu shamsi, nígbà tí oòrùn bá yí àtàrí kí. Ìlà gàfàkì lẹ́ẹ̀lẹ́, àtìgbà tí òru bá tún súnkùn, tí mọ́lẹ̀bẹ̀ tó wọ̀, tó kúnkùn jáde bọ̀ wá, wàkúrú ànàlẹ́fàjì, kò sì tún kí lásùbà náà.
Inna Qur'ana
Nàlẹ́fàjìrì ká náà máa ṣe hóódà. Wọn dùlùkù shamsi lọ́lọ́run pè sàwálò shamsi, ó sì ní gasa kẹlẹ́ yìí, ajẹ́ pé méjèèjì ajá méjèèjì pọ̀ nù.
Okay. Wa Qur'an al-fajr.
Dùlùkù shamsi gasa kẹlẹ́ yìí, ajá magiribi àti sáyé pọ̀ nù. Wa Qur'an al-fajr, àwa lọ fi àṣùbà, àṣùbà ọ̀dà dúró tiẹ̀ lọ́tọ̀, méjì eléyìí ó dò dùlùkù shamsi nù. Gurubul
Duluki shams.
La gurubul layl wa gasa la wa gasaki layl, a kì méjì náà kọ awa kitọ̀ ń wọn ní ẹ̀rí táwọn amúlọ́wọ́ nù ni.
Gasaki Okay.
O ti yé báwọn. Náà bí àwọn súnà bá rí ẹ̀rí mi táwọn náà fi bìyìn wọn dànù, wọn kálukú ọ̀padà wà gbá tiẹ̀ mú, àwọn eléyìí ọgbà tiwọn mú, àwọn eléyìí náà gbà tiwọn mú. Ẹnì kankan nù àwọn méjèèjì kò sẹ́ni tí ò sí lójú ọ̀nà bí kò wá ti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run yé, bóyá ti gbọ́rọ̀ ànábì yé ní ti ń lò.
Allahu Akbar.
O ti yé báwọn. Eré irun wa nísìnyí, wọ́n ṣe èrùkú wọn, ìgbé irun dúró wọn kọjọra wọn. O ti yé báwọn. Kìrá wọn kọjọra wọn.
Lérí irun.
Lérí irun.
Okay.
Èrùkú wọn kọjọra wọn. Kayfiyatu ruku wa kayfiyatu sujud, ìfẹ́rí kalẹ̀ kọjọra wọn. Wa kayfiyatu tasahud, bí ṣíyà ti ń ṣe àtàsáhùdù rẹ̀. Ashhadu an la ilaha illallah wahdahu la sharika lahu lahul mulk wa lahul hamdu yuhyi wa yumiit aw kama Ọ̀sá ọjọ́ yàtọ̀ fún àṣìádù ànlá, àṣìádù àtàyàtù tiwa.
Àṣàdù àná àlíyá ń bẹ nínú.
Ẹ̀hẹ́n, so ọba tiwa di pé ibi ìrun pípé nìyẹn, ibi ìrun wọn pípé nù. Allahu akbar, Allahu akbar, mẹ́rin làwọn ò pè, méjì làwọn máa wí, gbogbo yòókù méjì ni. Mẹ́rin làwọn ò wí lákọ̀ọ́kọ́: Allahu akbar, Allahu akbar, Allahu akbar, Allahu akbar, àṣìádù wọ́n ṣe àmọ́ méjì méjì. Gbogbo ẹ̀ yàtọ̀ síra wọn. Àtà ìṣe tàṣáhùdù wọn ó yàtọ̀ síra wọn, ìsálámà wọn ó yàtọ̀ síra wọn. Tá bá parí gbogbo ẹ̀ tán, asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu, asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu. Ó ti yé, gbogbo ẹ̀ yàtọ̀ sí Ara wọn.
ara wọn.
Gbogbo sí ayàtọ̀ wọn náà, ojú ọ̀nà kan láti ń lọ. Ọ̀ndà pé à ń kírun fún Ọlọ́run náà ni.
Ọlọ́run náà ni.
Ṣé wàá rí gbogbo eléyìí? Ó ti yé báwọn. Òun la fi sọ wípé ẹnìkan ò gbọ́dọ̀ ràn kankan mọ́ rí kọ́ wa ní túláàsì ń tọ́ bá wà lọ́dọ̀ tòun gangan Nìkan lọ́gbọ́dọ̀ jẹ́ ọ̀nà.
Nìkan.
Èyí tá a bá rí ń bẹ̀ wọn, tá a bá rí pé kò le fún wa, á tẹ̀lé. Èyí tó bá le, tá a rí pé eléyìí ń le, á jùlẹ̀. Èyí tá a bá rí àyín tá a rí pé ò le, ìwọ́ tó jẹ́ àwa tá a jẹ́ asúnà nísìnyí, bá a bá rí nǹkan lọ́dọ̀ sí àtàrí wípé eléyìí rọjú ń bẹ̀ wọn, èmi ò lọ bẹ̀.
Àmù.
Á mú ọgbọ́. Àbí èyí tó bá rí pé eléyìí
Le.
ó lè díẹ̀, àti pé ojú tí mo fi wò yá àkọ́jọ èèyàn ojúlẹ̀ bẹ́ẹ̀ lájúlẹ̀ yà yìí náà. Bá a bá ti mú yà yẹn, ájúlẹ̀ bẹ́ẹ̀. Bá a bá mú lọ́hùn náà, ájúlẹ̀ bẹ́ẹ̀.
Ẹ̀sìn wá sí lálàáfíà.
Ẹ̀sìn àlàáfíà ni gbogbo ẹ̀. Èyí tó bá lé ń bẹ̀ lájúlẹ̀. So bí tí wọ́n ṣe nínú.
Alákọ̀ọ́kọ́ ni ọ̀rọ̀ ìkáwọ́sáyà àti ìdáwọ́lẹ̀.
Àti dáwọ́lẹ̀.
Ẹlẹ́ẹ̀kejì ni ìrun kíkí.
Ìrun kíkí, gbogbo ẹ̀ tẹ̀láfù wọn bẹ láàrin wọn.
Wọ́n sì lẹ́rìí.
Wọ́n sì òun kálukú náà lọ́lẹ́rìí tiẹ̀.
Àkàrà àwọn kan lọ́n járí pẹ́sà. Section tí a fẹ́ wò nísìnyí òun ni àrídà. Lápèjúwe, kí mùsùlùmí ó sọ pé òun ò ṣe Islam mọ́, kó wá di Christian àbí kó di ẹlẹ́bọ. Ẹrú Ọlọ́run kan ni ó fi ìbéèrè yìí ránṣẹ́ sí mi. Ó ní ẹrú Ọlọ́run kan ṣe fatiwa kan, ó rí fatiwa kan, ó lẹ́nu yẹn wá ní ẹni tó bá ti ṣe rídà, bóyá ó jáde kó nu Islam, ó lọ di Christian àbí ẹlẹ́bọ, ó ní kápá. Wọ́n dẹ̀ rádìsì ànábùwà Muhammad mú wá fún pẹ́ni tó bá jáde kó Islam, ẹ̀ pa. Òun wá ní ah, òun ṣe wo kíní yìí pé ní bá ti kó nu Islam, ẹ̀ pa. Ṣé kíní yìí kò ti mú Islam di ẹ̀sìn ìtàjẹ́lẹ̀ lójú àwọn èèyàn, àbí pé ah, ṣé kíní yìí ò ti le jù kọ́ mọ́ á ṣẹ̀rù àwọn èèyàn kéèyàn jáde kóhun ò ṣe Islam mọ́? Ọ̀nà wo la lè gbé gbà? Kí ni option wo ló wà tá a lè fi adjust kíní yẹn? Wọ́n dẹ̀ yẹ́rìí fún wọn láti ṣànábùwà Muhammad mú wá fún.
Kọ́sìm, Ara ń tà ń sọ fún yín òun náà ni wípé ṣe é rí hadith ọ̀dà nǹkan rú púpọ̀ sẹ́.
Ayagunmọ́.
Eléyìí náà nísìnyí sí ọ̀rọ̀ ọmọlúwàbí nìyí.
Àdìsí náà wá mú wọn kọ́.
Hadith rọ̀wù náà mú wá.
Pé ẹni bá jáde kó Islam ká pa.
Ká mú hadith kan wá tá ànábì fọwọ́ ara rẹ̀ kọ́.
Ẹ̀ ti já mọ̀
Tá a bá lè rí hadith ẹyọ kan tó yẹ pé ànábì ló kọ hadith yìí kalẹ̀, èyí tó fa tó fi já sí pọ́lọ́ ń fi sànà fi ní ká ànábì ó jáde níbi tí wọn ò máa kọ, tí wọn ò máa kànú ni, torí kí nǹkan tí wọ́n bá kọ́ má fi kọ́ má fi ọwọ́ ara rẹ̀ kọ́ nǹkan kan kalẹ̀ táwọn èèyàn wà nítorí pa ànábì ló kọ́, àwọn gbọ́dọ̀ gbẹ́sẹ̀ lé. Ànábì ó fọwọ́ ara rẹ̀ kọ́ nǹkan kan báyìí rí, ó láwọn katabatul wahyi tí wọ́n máa kọ wáhàyí kalẹ̀, àmọ́ kọ́ fọwọ́ ara rẹ̀ kọ́ nǹkan kan kò sí. Kátó wá wípé ojú ayé ẹ̀gán wọn ká di ìsìjọ, lójú ayé àwọn sàábì rẹ̀ wọn ká di ìsìjọ, kó tó di ayé Umaru bun Abdul Aziz wọn sọ yín ń jò ní ayé bẹ́ẹ̀ kọ́. Àwọn àdìsí yìí ti ń dálẹ̀ pọ̀. Ara àdìsí tí wọ́n yọ kú ń bẹ́ẹ̀ lè yín.
Àdìsí rídà.
Àdìsí rídà.
Ká pa ẹni tó bá ṣe rídà.
Ká pa qatlul murtad, ká pa ẹni tó bá lóun ò ṣe ìsìlámù ma. Ó ti bá wọn kátàkátà ọ̀rọ̀ ni. Àdìsí ni sinmi àdìsí ànábì kọ́, kọ́dà kí n bẹ nù tíra sọ̀híhù wọ́n ń bẹ nù sọ̀híhù Bukhari nísìn bí kí wọ́n pa ẹni tí ó bá jáde kó nu Islam, ayé bẹ́ẹ̀ kọ́.
Ó bá ṣe Bẹ́ẹ̀ ni.
La ilaha illallah.
Muhammadu Rasulullah.
Ọ̀rọ̀ kọ́rọ̀ ni Kọ́sìm. Àdìsí ni gan-an fúnra ara rẹ̀, àdìsí ànábì kọ́. Inú àwọn ẹ̀hún tí wọ́n hun lé ànábì lẹ́nu tí wọ́n gbé sínú inú àdìsí ló wà.
Sallallahu alayhi wa sallam.
Ó ti àdìsí yẹn òun ni pé man baddala dinahu Faqtuluhu.
faqtuluhu.
Ẹni ó bá yí ẹ̀sìn rẹ̀ padà tó lóun ò ṣe ìsìlámù mọ́, tó ṣe rídà, ẹ̀ pa.
Ń bẹnu sọ yẹ Bukhari.
Bẹ́ẹ̀ni.
Ayé bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Àdìsí yẹn kọ́dà àtúrí kan tí Sayyidina Umar radiyallahu ta'ala anhu ó sọ ọ̀rọ̀ kan ní Umar sọ ọ̀rọ̀ kan, wọ́n ní Ali ni inú ọ̀rọ̀ Ali inú àdìsí tí wọ́n gbà wá, ó ti yé wa, Azar ni, àmọ́ bẹ́ẹ̀ nú àdìsí wípé Sayyidina Ali wọ́n ní àwọn kan ṣẹ̀, wọ́n sì rí dà, Ali wá ní kún ó sun wọn ná. Ọgbọ́ Ali jó wọn ná, ó ní kún ó sun wọn ná.
Àdìsí ẹ̀dẹ̀ wà.
Àdìsí ẹ̀ wà nù Sahih Bukhari àti Muslim, muttafaqun ala sihhatihi. Ó ti bá wọn, àwọn méjì ní sọ yìí hù ni Ali wá ní kún ó sun wọn ní Ó ní kún ó sun wọn ná.
iná.
Ńgbà wọn wá sun wọn ná ní Ibn Abbas lòun wá challenge Ali wípé èyí ṣe tó jó wọn ná, wọ́n yẹ kó jó wọn ná, torí pàdísì tó ń rí tá nàbí sọ ni pé la tu'adhibu bi azabillah, ẹ má fi ìyà Ọlọ́run jẹyàn, ẹ má practice ìyà Ọlọ́run, Ọlọ́run ní máa sún yẹn ná, ẹ̀yin náà ẹ má jó yẹn ná, kẹ má ṣe bí Ọlọ́run. Abbas wa ibi tó ń ti wá tó ń ti ọ̀rọ̀ ti wá bàjẹ́. Abbas náà ni tó bá yẹ pé òun ni irú nǹkan báyìí ṣẹlẹ̀ sí, òun ó pa wọn ni, gẹ́gẹ́ bí anabi sọ pé man badala dinahu faqtuluhu, ó yẹ kó pa wọn ni, kò yẹ kó sun wọn ná. Àtẹni ọ̀pá yẹn, àtẹni ó sun yẹn ná, láwọn méjì ọ̀pá yẹn.
Kankan náà ni.
Ẹ wọ̀rọ̀ kọ́rọ̀, àtẹni tó pa èèyàn, ẹnìkan sun yẹn ná, ó ní kò yẹ kó sun wọn ná. Anabi ní a máa fi yọ Ọlọ́run jẹ yẹn, ó tún wá lá anabi ọ̀hún náà ló ní ẹ pa èèyàn torí pé òun tọ̀ òun pé òun ò ṣe Islam ma. A sì rí lójú ayé àná Muhammad, Abdullahi bun Saad bun Abi Sara, ṣebí ń jọ tí nínú àwọn kátàbà wáhayù lọ́wà nínú àwọn tí ń kọ́ wáyé fún anabi.
Allahu alaihi wasallam. Bẹ́ẹ̀ ni bàbá.
Anabi wa ń ká àyà bọ̀ wá, ń gba àyà sọ̀kalẹ̀, ń wá ń kọ́ lọ́wọ́ ní pé laqad khalaqnal insana, laqad khalaqnal insana min sulalatin min tin thumma ja'alnahu nutfatan fi qararin makin thumma khalaqna an-nutfata 'alaqatan fa khalaqna al-'alaqata mudghatan mudghatan 'idhaman
فخلقنا فكسونا
عظاما لحما
ثم أنشأناه
خلقا آخر فتبارك الله.
هو أحسن الخالقين.
Anabi òun ní bá kọ́ àyà náà, walaqad khalaqnal insana, Ọlọ́run la dá ọmọ èèyàn níbi omi lọ́gbọ́lọ́gbọ́ nu ẹrọ̀fọ̀.
ثم جعلنا
Nọtífàtà àwa sọ di àtọ̀ fi qararin makin, àjù sínú àpò yẹ.
ثم خلقنا النطفة علقة.
Àwa sọ àtọ̀ náà di ẹ̀jẹ̀ kíkì, fakhalaqnal alaqata mudghatan, aṣọ ẹ̀jẹ̀ kíkì náà di báàsì.
فخلقنا
Mudghata isama, àwa sọ báàsì náà degun. Fakadawna al-idhama lahama, àwa ń da ẹran, à ń da bo egun náà, àdáwọ̀ bo àfi rìbìtì ẹ̀, àdírẹ́sì ẹ̀ dáadáa, gbogbo ẹ̀ dá. Thumma ansha'nahu khalqan
آخر.
Àìsàn wa da ní khalqan akhara, a da ní ẹ̀dá tó pé ada mbọ khaliku ní khalqan akhara. Àwọn àfáà ní làákàyè ni ngbà parí gbogbo ẹ̀ tán, khaliku kan làákàyè náà, torí bá a bá ṣe parí ẹ̀wọ̀n tá a bá ní ọmọ láyé bẹ́ẹ̀ kò ní wúlò láyé.
Allahu akbar.
Àtún wa da alẹ́ dá mi àyùn pa fún làákàyè. Ngbà tá a wá ṣe bẹ́ẹ̀ sẹ́ni bí nbọ̀ ibi ọba ibi ànábì ibi ọkọ̀ àyàdín náà nù ni. Ngbà ọkọ̀ de bí àyà ń ṣe wá dùn, bí ti ń gbọ́ pé bọ́lá ń ti dẹ́dà, bó ti ṣe gbogbo ẹ̀ tá ànábì ń kà, bó ti báyà ń ṣe wá dùn létí rẹ̀, ọkàn ní ah izan fatabarakallahu ahsanul khaliqin. Ànábì ní kadhalika unzilat, kadhalika unzilat.
Láti.
Ọ ni òun fún rẹ̀ Abdullahi ibn Abi Zara lónìí watabarakallahu ahsanul khaliqin. Anabi ni kọ́ síbẹ̀, ntòkù tí mo fẹ́ wí náà nù, bọ́lọ̀ ń ti sọ ọ́ kalẹ̀ náà ló wí ni.
Masha Allah.
Fatabarakallahu ahsanul khaliqin. Ń kú òun bẹ̀ báyìí àfa ọba jáde kú, ọba lọ ọ̀dọ̀ àwọn ará Kùrẹ́sì, ọba ní ẹ̀yìn Kùrẹ́sì ní laqad unzilat alayya misla ma unzila ala rasul.
Ah, bá fún mu ọmọ.
Ó ní tán, ó ní nká na zọ́ọ̀dì ká.
Yẹ kó lódodo ni.
Tọ́ba yẹ kó lódodo ni, laqad unzila alayya misla ma unzila alayhi.
Bá fún wọn.
Ntan ajẹ́ pé àyà tí wọ́n ń fún tọ́lọ́lọ́ ń fún ẹ kó tọ́ ní sọ o, wọ́n fi mi náà wà ń ká nà káàdìbá, tọ́ba yẹ pé irọ́ ní bá sì ń pa, laqad qultu misla ma qala.
Dédé ntọ́ ní ti ń bẹ lẹ́mìí rẹ̀ tó fẹ́ wí, èmi náà ti wí.
Allahu Akbar.
Lọ́ba lóhùn ọ̀sẹ̀ Islam mọ́, ló kó nu Islam kótó wá di amul fatih. Ó ti yé báwọn, kótó wá di wípé Usmanu padà wá mú wá bẹ anabi Muhammad tó fi wá wọnú Islam padà. Títí dìgbà ni anabi ọ̀pá.
Kakọ́ ló tiẹ̀ ń.
Anabi ọ̀pá, tó bá fẹ́ pa, anabi ma bí ó ti mú tí ó pa. Kò síbi tó lè rún ma pé ẹ anabi ni wọ́n máa wá kí, kò ní wọ́n máa wá kí, wọ́n bá wá wọn ó ti rí i.
Kò sínú ẹ̀ rírí pé nìkan ṣerú ẹ̀ tánàbí pa.
Kò sínú ẹ̀rí pé nìkan ṣe rí dà kó nu Islam tá anabi wá pa.
Sallallahu alayhi wa sallam.
Káfí wá rí àdíìsì rẹ̀ ìpè ẹ̀ pààyàn, ẹ̀mí ẹyọ kan ṣoṣo lọ́tọ̀ wà anabi bọ́rí.
Allahu alayhi wa sallam.
Ó sì ní sábàbí, òun náà ni Ubayyu ibn Khalaf. Ubayyu ibn Khalaf, inú àwọn kẹfì, inú àwọn mushrikin ló wà. Ọwọ́ alérí fa anabi ń sọ kí wípé òun lọ́wọ́ ẹ̀mí anabi ọwọ́ òun ní ó ti bọ́, òun ò rí pé òun pa anabi, òun lọ́wọ́ pa, òun lọ́wọ́ pa anabi. Ìró wa ká anabi pé wà anabi sọ́ra o, Ubayyu ibn Khalaf lóun ọ̀pá ọ, ó lóun lọ́wọ́ pa ọ. Anabi ni yọ, anabi lóun lòun ọ̀pá mi. Anabi ni ẹ bá ń jíṣẹ́ fún ẹlẹ́mi, anabi ní pa.
Sallallahu.
Òun àtànabi jọ lérí síra wọn pé èmi ń pa ọ, anabi náà lémi ní pa ọ. Sábà kó di kìláǹkì dànù.
Bẹ́ẹ̀ni.
Ọ á dọ̀rọ̀ pé ẹni bá yára ní kíní kan ń gbénu ni. Àyè bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Lọ́dọ̀ Yorùbá, bá anabi ọba tètè yára, yọ pa anabi.
Allahu alayhi wa sallam.
Sábà bí tí nǹkan ọba dé kìláǹgídá, anabi kì í yọ idà. Gbogbo ogun tá anabi jà, ẹ̀mí ẹnìkan ṣoṣo tọ́tọ̀wọ́ anabi bọ́rí inú history anabi.
Lójú ogun àbí?
Lójú ogun àti lójú ogun ni àti nǹkan kan ni, òun ni Ubayy ibn Khalaf.
Ó sì lérí sáà nàbí kún wọn.
Ó lé kún wọn wà anabi ni. Anabi wa ni kò sí wàhálà, ìró wa kàn wọn náà, anabi ló wọn pa àwọn ńgbà wọn dógun Uhudu, ó wá di pé ń ó ti bá wọn ń tajẹ́ ti anabi.
Allahu alayhi wa sallam.
Ń tajẹ́ tiẹ̀, ó ti bá wọn. Anabi ti rí, anabi ní káwọn sàbí ó sún, wọn sún bá anabi sì mú kíní ọ̀bẹ tí ń bẹ lọ́wọ́ ẹnu kọ́ì, òun là anabi lẹ̀ ma.
Allahu alayhi wa sallam.
Ó ti bá wọn ló fi kú lógun náà, báyìí pé àtànábì lọ padà.
Ṣe kèfèrí sì ni.
Òun ni Kèfèrí sì ni. Òun nìkan lẹ́mí tá anabi pa.
Allahu alayhi wa sallam.
Òun nìkan ṣoṣo náà ni. Kò sínú history anabi pápáyàn lànàbì, anabi yẹn sàpàyàn.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo ogun tá anabi sì jà, wọ́n wá ń kógun jà ni, òun kí ń kógun jà yàn.
Bẹ́ẹ̀ni.
Ń defend ni.
Defensive war.
Defensive war ni. So anabi tí ó wá pààyàn rí, ọ̀pá sàábé kan, sàábé tí Abdullahi ibùnú Ubay ibùnú Salul, èyí tó ṣe tí ń pé tí ń sọ̀rọ̀ sí anabi, tí Umaru yọ idà fún wọn bẹ, anabi ní dáàwù dáàwù, la yatakallamu nnasu anna Muhammada yaqtulu asahabahu. Àwọn èèyàn kan máa wá sọ wípé anabi ń pa àwọn sàábé rẹ̀, ẹ filẹ̀, ẹ má pa. Àbẹ́yìí tí ń sọ wípé ya Muhammadu aidil, tí wọ́n pín nǹkan ogun tó ní nǹkan pín fún un, ó ní ọlọ́ anabi ṣe pàṣíà kìsímọ́tò má urida biha wajhu Allah, ó lọ ṣe pàṣíà má urida biha wajhu Allah. Ó ti yé báwọn. Ó ní anabi ń ṣe pàṣíà, wọ́n pè ya Muhammad, ń wí lẹ́yìn ni o, ọ wá tún sọ́kà anabi pé ya Muhammad aidil, wà anabi ẹ ṣe dọ́gbadọ́gba, ẹ máa pín eré, ẹ pín dáadáa. Anabi ní wailak, anabi ní ẹgbẹ́ rẹ, man ya'dil illa ma'adil.
Allahu
Tẹ́mi ọba ṣe déédéé, ta ló tún kù tí ó tún ṣe déédéé mọ́ láyé? Àwọn sọ inú bí sábẹ́ wọn fẹ́ yọ dà sí anabi ní ẹ filẹ̀, ẹ má pa, kọ̀ lálàáfíà ni, ẹ sá filẹ̀, ẹ má pa. Anabi yìí jẹ́ kí wọ́n pa sàábì kan tó bá ṣẹ̀, ẹlòmíì dìsáàfù kú, anabi ò ní jẹ́ wọ́n pa.
Sallallahu alayhi wa sallam.
Ẹni jọ àwọn jẹ́ wọ́n pa ní ọ̀hán nígbà náà, ẹni wọ́n bá jáde kúrò ní Ìsìlámù, kí wọ́n máa pa. Ogun táwọn bá kiri ìjà àwọn alòrídà ọtọ́ bẹ́ẹ̀ kọjá ogun yẹn láti bá wọn jà, torí pé wọ́n pọ̀ tí wọ́n fẹ́ jáde kúrò ní Ìsìlámù yẹn táwọn ti Ìsìlámù ọ èyí ń ọ̀dà làlúrínù ọ̀dà akọ́ bá wọn jà bẹ́ẹ̀. Àti àwọn máa ní ọ̀hún sakat, àwọn tán láwọn ò ní yọ sàkámọ́, ọ̀dà akọ́ bá wọn jà bẹ́ẹ̀. Ìpè ẹ má rò torí pé ànábì kú tán ẹ wàá sọ Ìsìlámù di yẹlẹyẹlẹ, yìí ń ó lè fẹ̀sìn rẹ̀, yìí ń da. Àmọ́ pé ẹnìkan wá jáde kó wọn ò ṣe ẹ̀sìn mọ́, ó ti wá bẹ́ẹ̀ yẹn dárú ẹ̀wò nínú constitution tá à ń lò yìí, yóò ṣe àgbákò.
Ó lọ.
Torí pé ẹ ó lóun ṣe Ìsìlámù mọ́ ni, ẹnìkan kó nínú Ìsìlámù ọbọ̀ Kírísítẹ́nì àbọ̀bọ̀ síbi ẹ̀sìn aláwọ̀ bẹ́ẹ̀ wọ́n fowó tàn, Ọlọ́run ṣe ni kóun náà lọ, wọ́n á lè yọ̀dà tó à lè bá ń ṣọ́ọ̀ṣì ní àbó lè bá ń lé wọn, wọ́n wà ní ọbẹ̀ lérí àwọn àdìsí ni. Tọba wá ṣe yíwọ̀n tán bá ní kí lọ gbẹ́ èyí tó tọ́ pa wá ní àdìsí ànábì ó ní máa ń bà dá làdínà fàkìtùlù ẹ ọ ń lọ ọ ń lọnu.
Wọ́n yẹgi fún wọn náà.
Wọ́n yẹgi fún ọ báyìí hangi ni wọ́n pa.
Irú àwọn àdìsí yẹn, ìyẹn gbọ́dọ̀ fi làákàyè tẹ̀lé, ọ gbọ́dọ̀ fi làákàyè tọrú àwọn àdìsí yẹn. Àyà tó sì wà nù Alukur'ani, kò sí àyà pé ẹni ọba kùnú Ìsìlámù kẹ́ẹ̀pa bá ń wọ àyà wa man yartadid andinikum minkum andinihi.
Man yartadid minkum an dinihi.
Yas'alunaka ani shahril harami qitalin fi.
Òun kọ́. Èmi ò sọ̀rọ̀ yín o, ọ̀rọ̀ sáárù lè ara mi kí n sọ.
Òun náà ní ìbẹ̀rẹ̀ àti bẹ̀rẹ̀.
Ẹ má gbé ń bẹ̀rẹ̀ ẹ̀ẹ́dẹ́bi tí ń lọ ní ọlọ́ ọjọ́ ti lọ.
Wa man yartadid minkum an dinihi.
Ẹni ọba bẹ́sẹ̀ sẹ́yìn tó lóhùn sí ìsìlámù máa.
Fayamut.
Ọwọ́ akú bẹ́ẹ̀, ẹ wo nǹkan Ọlọ́run ti dájọ́ ẹni bá ti lóhùn sí ìsìlámù máa tọ́ akú síbòmí, Ọlọ́run ti dájọ́ rẹ̀ fàyẹ̀mú tí ọ̀padà wá kú fa káfírún kọ́ padà sínú ìsìlámù tó fi lọ lè bá Ọlọ́run gbèfé nínú àlọ́ bá lọ.
Fa ulaika habitat a'maluhum fi dunya wal akhirah.
Ọlọ́run ní gbogbo àwọn yìí wọn àbítọ́ tí a'maluhum, iṣẹ́ wọn ti bàjẹ́ nù ni fi dúnìyà láyé yà yìí, bọ́bá dàlù kìyàmà wọn ò ní bá nǹkan kan lọ́hùn mọ́.
Wa ulaika ashabun nari.
Ọmọ anánirú wọn hum fiha khalidun, wọ́n máa bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ gbére. Ìdájọ́ tọ́lọ́run dáfẹ́ ni ọba kò nú ẹ̀sìn nù. Níbo lẹ́yìn ti rí kápá? Níbo làdísì? Ṣé àdísì ó supasí di ìdájọ́ Ọlọ́run ni? Ọ̀gbọ́ àrídà ìdájọ́ orí dàrí ọ̀rọ̀ kápá èèyàn máa ń bà dálà dínà ẹni bá kó nú ẹ̀sìn, wọ́n ní ẹni ẹ wà kó túbá. Tí ó bá ti wá túbá lẹ́kọ̀ọ́kọ́ wá kó túbá náà, tí ó bá ti wá túbá ẹ̀ pa. Ọ̀rọ̀ ẹ̀ pa ni gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà súnà, gbogbo wọn ibi tí wọ́n wà nù ni. Àmọ́ bí wọ́n wà ní kì í sojú ọ̀nà Alukurani làwà wà.
Masha Allah.
Alukurani ni ẹni bá kó nú ẹ̀sìn tó sì kú tí ó padà síbẹ̀ tẹ́ kú, fàáwùwà kàfíró, ó ṣe kèfèrí tó fi kú. Ọ̀gbọ́ ó ṣe é kú ni àyè bẹ́ẹ̀ kọ́? Irú ẹni bẹ́ẹ̀ iṣẹ́ wọn bàjẹ́ láyọ̀ bá alkiyama. Ọ̀pọ̀lọpọ̀ irú wọn sì ní inú náà ni wọ́n wọ̀. Ọlọ́run ti sọ bí tẹ́ni ọba jáde kó nú ẹ̀sìn ọwọ́ ó ti yé. Àwa ò ní ìdí ká pé àpà àdìsí àpà ẹ̀yọ kú mbẹ́ kò sí mbẹ́. Wa man yartadda minkum an dinihi, ọ̀kan tún kù. Man yartadda lòun àbí nǹkan òun ẹsẹ̀ man yartadidi méjèèjì náà lọ́lọ́run lò. Wa man yartadda.
Wa man yartadda minkum an dinihi.
Ya ayyuhal ladhina amanu man yartadda minkum an dinihi.
Ọlọ́run ní ayyuhal ladhina amanu, ẹ̀yin tẹ́ jẹ́ mùmínì òdodo.
Man yartadda minkum an dinihi.
Ẹni ó bá jáde kúrò nínú yín tó kúrò nínú ẹ̀sìn.
Fasawfa ya'ti Allahu biqawmin.
Ọlọ́run ní bẹ́ẹ̀ bá ti lẹ́sẹ̀ sìn máa fasawfa ya'ti Allahu biqawmin. Ọlọ́run ní mú àwọn àjọ mi wáyé dá wọn.
Yuhibbuhum.
Wọ́n máa nífẹ̀ẹ́ Ọlọ́run wa yuhibbunahum. Ọlọ́run náà ó sì máa wọ́n máa nífẹ̀ẹ́ ẹ̀yin mùsùlùmí, wọ́n máa nífẹ̀ẹ́ ẹ̀yin àlùmà, ẹ̀yin náà ó sì máa nífẹ̀ẹ́ wọn. Ibi mọ́fẹ́ lọ́nu kọjọ́ máa lọ púpọ̀. Ntọ́lọ̀ tún wí ni ọ̀nà méjì tó ti lo ọ̀rọ̀ rídà òun rè ntọ́sọ̀nù méjì ni pípadànù méjèèjì. Ọ̀gbọ́ Ọlọ́run ní pẹ́ balẹ̀ ẹ̀sìn máa tẹ kú ònú ìsìlámù tó lọ jáde, yín tó fẹ́ lómi replace yín, àwọn wà nífẹ̀ẹ́ ìsìlámù jẹ̀yìn lọ, wọ́n nífẹ̀ẹ́ àlùmọ̀ jẹ̀yìn lọ, àlùmọ̀ sì nífẹ̀ẹ́ àwọn náà. Ọ̀hún tọ̀hún pé ẹni bá kú òun bẹ́ẹ̀ tọ́ bá yẹ lọ lè kú síbòmíì ntí yọ wọ̀ náà yóò ṣe gbá, kò sí pípa nù rẹ̀. Níbo làwa ti rí pípa inú àdìs nǹkan kí nǹkan nu? Ànábì ò ní sọ bẹ́ẹ̀.
Sallallahu alaihi wasallam.
Ẹni wọ́n bá kú ònú ìsìlámù bẹ́ẹ̀ bá pa ó lé, Ọlọ́run tún lè ṣe kó tún padà. Ọ̀pọ̀ àwọn tán kú ònú ìsìlámù lójú ayé ànábì tí wọ́n di Nasara àtàwọn tán di Yahudi, ọ̀pọ̀ wọn tún padà. Kọ́dà ni tí ó padà lójú ayé ànábì padà lẹ́yìn ànábì.
Sallallahu alaihi wasallam.
Bí ẹ bá ti wá pa kò sí òpù mọ́nu. Ànábì yẹn ṣe pàyàpàyà, ànábì yẹn ṣe mùjẹ̀mùjẹ̀. Irú àwọn àdìsí ẹyọ kú mbẹ́.
Àkàrà àwọn ńlá, ṣé eléyìí kéwú fún bíbú Ọlọ́run àbá nàbí fún pípa?
Ẹni wọ́n bá bú Ọlọ́run abẹ́ni ó bú ànábì, ó ti yé báwọn ṣe Ọlọ́run ò sọ pé ẹ pa, àfi tó ń tọ̀ wọn bá fẹ́ haraba wa nìkan ló kù.
Kí ẹ abọ́ta kó máa bú ànábì kí wá sáré yọ̀dà sí.
A gbọ́dọ̀ yọ̀dà sí ní àbá ní Ọlọ́run wo ni ẹ̀kíní kan ànábì wo ni kẹ́ wá sáré yọ̀dà sí rárá. Ẹni tó ń sọ pé ya Muhammad ẹ̀ẹ́dìl, ṣé kò bú ànábì nu? Ànábì sì ni wọ́n má pa. Abdullahi ibùnú Ubay ebo kò bú ànábì, ànábì sì ni wọ́n má pa. Ẹni tí ó bá bú ànábì yọ kọ́kọ́ jáde nínú ìsìlámù náà. Tó bá jáde kúrò nínú ìsìlámù ní ẹsẹ̀ lè wá sọ ọ̀rọ̀ tí kò da lẹ́nu rẹ̀ tó ń ṣe Ọlọ́run, àyè bẹ́ẹ̀ kọ́? Èyí ń wọ́n èyí ṣe nǹkan ó di di méjì báwọn. Ọkọ̀ kúrò nínú ìsìlámù, ó tún ṣe síbáàbù ànábì, Ó bú ànábì, àyè bẹ́ẹ̀ kọ́?
kọ́kọ́ bú ànábì.
Ńgbà tí a ti ní ẹ má pa torí pé kùnú Islam, ẹ lè pa torí pé bú ànábì.
Allahu alaihi wasallam.
Àyàfi tó bá jásí wípé ó fẹ́ kógun ja ẹ̀yin mùsùlùmí. Ó ti bá wọn. Innama jasa'u alladhina yuharibuna Allah bá ń lọ bẹ̀. Yuharibuna Allah wa rasulahu an báwo.
إنما جزاء الذين يحاربون الله ورسوله ويسعون في الأرض فسادا أن يقتلوا أو يصلبوا أو تقطع أيديهم وأرجلهم من خلاف أو ينفوا من الأرض ذلك لهم خزي في الدنيا ولهم في الآخرة عذاب عظيم.
إنما جزاء الذين يحاربون الله ورسوله.
Ẹ̀san tẹ́ san fún ẹni tó jẹ́ pé yuharibuna Allah ń bá Ọlọ́run, ó fẹ́ jà Ọlọ́run lógun, wa rasulahu, ó fẹ́ jà nábì lógun. Èyí ò ní pé nbí tẹ́ ẹ ti ń ṣe dáwà, wọ́n wá kógun wá bá yín, ẹni ẹ bá wá gbámúnú wa wàyẹ́sà àwọn fil ardi fasada, wọ́n fẹ́ ba Ìsìlámù jẹ́ máa yín lọ́wọ́, wọ́n kógun wá bá yín, wọ́n làwọn fẹ́ bá yín jà níbi ẹ̀ ń ṣe wáàsí lọ́wọ́, abẹ́ nǹkan máa ń kéwú lọ́wọ́, abẹ́ wa mọ́sálásí ẹ̀ ń kírun, wọ́n wá làwọn fẹ́ wá bá yín jà. Ẹni ẹ bá wá rí gbàmù nínú wa àní òkọ́ ta ló ṣé wàá rí eléyìí gan tá a wí yìí ń jẹ́ ìlú Islam iná ni ń wà.
أن يقتلوا.
Adájọ́ ni wọ́n gbé lọ sí mahakama sẹ̀rẹ̀yìnyà. Adájọ́ kọ́ dìyẹn ní ọ̀wọ́ adájọ́ wípé ẹ pa nípakúpa torí pé kógun jà Islam. Ibi Islam, ìlú tí Islam ń jẹ ọba tí ń jẹ lórí ń bẹ̀ ni tá ti ń lo sẹ̀ríà ni.
Tá ti ń lo ṣẹ̀ríà.
Iná tó lè yín náà kẹ́gbẹ́ wa lè yọ̀dẹ̀ ẹ̀ máa lè bẹ́ ogun ẹlẹ́rìí àrárá. O ti yé báwọn ẹni wọn bá rí múnú wọn sẹ̀ríà tí ó jẹnu.
أو يصلبوا.
Wọ́n pa ń pakúpa àbí kí wọ́n kẹ́yìn ẹ̀ má gbà.
أو تقطع أيديهم.
Àbí kí wọ́n gé e lọ́wọ́.
وأرجلهم.
Kí wọ́n sì gé e lẹ́sẹ̀ nípa sí ìpayọ̀.
أو ينفوا من
Mìnàlá àrídì, àbí kí wọ́n lé wọn kúò ní orí ilẹ̀ ẹlẹ̀, kí wọ́n lé wọn lọ bòmíì.
ذلك لهم خزي في الدنيا.
Èyí wọ́n máa jẹ́ ẹ̀sìn fún wọn láyé.
ولهم في
Bọ́bá dàl kìyàmà.
عذاب عظيم.
Ọba dàl kìyàmà, adhabun adhim, ìyà tó dúró dè wọ́n bẹ̀ níbi tọ́lọ̀ nítorí sọ̀rọ̀ ọ̀rọ̀ pípanu ni. Àmọ́ pé ẹni wọ́n bú ànábì, ẹni wọ́n ṣe kínní, ẹ wá pa àdìsí tó bá sọ yín wọn, àdìsí wọn bàlújẹ́. Yẹn mélòó lẹ́ẹ̀pa?
Ká tó wá pé lùtà àti lo.
Kátó wá pé lùtọ́já sí wípé kìí ṣe Islamic country.
Ṣẹ̀ríà là ń lò.
Ó ti bá wọn.
Àgbọ́yé bàbá.
Secularity ni.
Ẹ́.
Secularity.
Sẹ́kúlà fóònù yẹn wa.
Ẹ.
Sẹ́kúlà.
Ah, kìí ṣe fóònù secular ní wí.
Ok.
Lè wò nù dictionary, bọ́ọ̀ bá bá mi ọ̀ bá nù dictionary.
Tí o bá sí Ọ ẹdúró, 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 kílíà o.
Abalágége.
Má já mi.
Àkàrà nǹkan la.
Eléyìí máa fẹ́ já mi ni.
Tí o bá sínú Dictionary.
Dictionary. Yọ bá nù dictionary. Tí ó bá wá bá ń bẹ̀, kọ́ padà wá sọ fún mi.
You can't book, sir. You can't book.
Yọ dà fún ọ, barakallahu fika.
You can't book, sir.
Ìlú Ìsìláàmù kọ́ nílùú yìí. Ó ti yé báwọn.
Mashallah.
Ìlú tí ọgbọ́
Hayakumullah. Akramakumullah.
Ìlú tí tá a mí sí pọ̀, eléyìí ní ẹ̀sìn tiẹ̀, tọ̀hún lẹ́sìn tiẹ̀, eléyìí lẹ́sìn tiẹ̀, kódà àwọn tí ò lẹ́sìn rárá mẹ́yà yìí. Ọgbọ́.
Akramakumullah.
Àwa gbọ́dọ̀ gbé ìdájọ́ Ìsìláàmù kóhun láàmà lò lérí kó wa. Ó lò dájọ́ Ìsìláàmù lérí Kírísítẹ́nì, ó lò lérí ẹni sẹ̀sì, àyíbẹ̀kọ́ ó lè lò bẹ́ẹ̀.
Hayakumullah.
Tọ́ba jáde sí lọ́ba gbé lọ́wọ́, rafa dísì rẹ̀ ń pamọ́ o, má yọ o, bọ́ọ̀ bá ti yọ ọ sàgbákò. Inú àdìsì kan ẹ̀ bá inú àdìsì kan sí inú àdìsì kan, àdìsì ń sọ wípé Abu Hurairah lọ́gbà wa o.
Akramakumullah.
Kí ló pè?
Ẹ right, sir.
Kí ló pè?
Circular state. Circular. Ẹ wọlé bàbá.
Ọkọ ẹwù kan ṣé mo wọlé ọyẹ, ẹ ṣe takbir, ẹ ṣe takbir, ẹni nǹkan báwọn secularity náà ni.
Dókítà ní tòótọ́.
Barakallahu fikum ya Qasim.
Hayakumullah.
Ọlọ́run jọlá alibarika. Mọ̀rẹ́ èbó sọ barakallahu fikum, barakallahu. Mufti Jakmal, èbó mi wọlé, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ẹ̀bí ó jìnnà ló fà.
Ó jìnnà, barakallahu fikum. Istidara nù àbí ẹ̀hẹ́ bó ti rí nù ni.
Hayakumullah.
Naam, ẹ jẹ́ á máa lọ.
Àbúrò lẹ́ sọ lọ, Abu Hurairah.
Abu Huraira, hadisi kan tọgbà wa, muttafaqun ala sihhati. Gbogbo hadisi muttafaqun ala sihhati, ẹ̀yọ́ àgbákò ọlọ́pọ̀ mbẹ.
Àdìsí wọn muttafaqun ala sihhatihi, àgbákò rọlọ́pàá náà àwọn nǹkan kí nǹkan lẹ́ẹ̀ máa bá nù àdìsí muttafaqun ala sihhatihi. Àdìsí muttafaqun ala sihhatihi ni wọ́n náà wá wo ohun tí mẹ́mẹ́. Ó ní ànábì sọ pé Ó ti bá wọn, ó ní ẹnìkan, ó ti bá wọn pé ẹnì ìrántí kìnìún àmájẹ máa ẹ máa tọ́ bẹ́ẹ̀.
Allahu alayhi wa sallam.
Ó ní bí ẹnìkan bá yọ sí ọ, ó ti bá wọn, ọ wá bá ọ, ittala alayka bi ghayri isnin, ọgbọ́.
Àgbọ́yé.
Bí ẹnìkan bá yọ sí ọ tí ọ wá bóyá ẹnìkan wọlé nìsín, kò sọ fún ọ pé òun ń bọ̀ wá rí ọ.
Ọ expect rẹ̀.
Ọ expect rẹ̀, ọkà dé bá ọ lójijì ni. Ó ti yé báwọn, wàkàsáfùtàhù, ó ti yé báwọn, bẹ̀hásọ́ọ̀tìn, ọ wá mú òkúta pé à ṣé mo ní ọwá ni tó fi wá, ọ sọ fún mi tó fi ń bọ̀ pa ọlẹ́ lóko lójú. Fàfàkà àtà àyìnàwó, ọ wá yọ ojú rẹ̀, ojú rẹ̀ yọ, ọ yọ bọ́ òkó ba lójú, ọ wá fọ́ ojú rẹ̀. Ànábì ní la junaha alayka, ànábì ló ní láìfi. Kọ́ lọ lè wọnú àdìsí.
Mutafaku alayhi.
Mutafaku alayhi ni wọ́n bá nu Bukhari, wọ́n bá nu Mùsùlùmí. Àdìsí tó ní àlejò tó expect tí ó sọ fún wọn pé òun ń bọ̀ wá, ọkàn dọ́dọ̀ rẹ, ọkàn wọlé wá ni, ọ wọlé wá pé lágbájá ta lọ wá, ẹ̀yin náà ní ń wà, kódà jẹ́ àrùn ní ti ń pe fóònù yín lọ wá wá láì jẹ́ pé ọgbà ṣẹ́ tí wọ́n ní ọmọ bọ̀ wá, ṣé mo ní kọ́ máa bọ̀ ni? Ọ̀fẹ́ dá fún ọ ni.
Kàlẹ́ lóko.
Ọkà mú òkò ni, ọ̀yá máa gbé kórìí bú ẹ lọ gbà, ọgbà lóko lójú, ojú wa yọ pé ojú wọn o.
La junaha alayhi.
Anabi lájúmọ́ lájúmọ́ àlẹ́, anabi ló ní problem.
Ṣe rí i pé ó wọ́ọ̀dì ká máa apply.
Àfi ká apply làákàyè sínú àdìsí sinakilu, ọgbọ́dọ̀ apply o ti bá wọn tẹsítákìdìmù làákìlá bí nàkìl.
bí Ó wọ́ọ̀dì.
Òun àlàákàyè lọ́mọ fi yanjú rẹ̀. Tá ànábì lè sọrú nǹkan báwọn, àbúrò rẹ̀ lọ sí gbà wá lọ́fà tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn àdìsí tí ń rùn jù ọ̀dọ̀ àbúrò rẹ̀ láti rí òun ní àwọn àdìsí tó dọ̀tí, àwọn àdìsí tí ò bá làákàyè lọ, tí ó sì bá ìmọ̀ tòde òní lọ, kò sì bá environment lọ. Ẹ ní àdìsí nǹkan bá environment lọ inú àdìsí àbúrò rẹ̀ ní ọ̀pọ̀ sí jù, òun lẹ́wàá bá jù nínú sọ̀rọ̀ Bukhari àti Muslim.
Kan lánàbí wíyùn ó tábù.
Ọ̀tàbùkù ànábì kún ní ànábì ní àlejò tí yóò expect tó bá wá dé tí ọgbà yìí sì ní abẹ́ni tí ọgbà yìí sì ń tẹ́ wọlé, ọkàn sílẹ̀kùn wọlé ni. Ọ̀nà ọ sálámà tó fi wọlé kọfẹ́ dáa fún ọ ní kọ́ wá kàn lẹ́ lóko gbì lójú àbí kọ́ gbà ní ojú kójú ọ wá fọ́. Ànábì ńlá jùnà àlẹ́ ò ní lẹ́yìn fi tó ọba ṣe bẹ́ẹ̀. Gbogbo irú àwọn àdìsí yìí náà ká lọ lè yọ kú ń bẹ́ẹ̀, kì í ṣe ń tá tẹ̀lé tẹ́lá àdìsí pé ẹni ọba kú nínú ẹ̀sìn kápá òun, ó mú ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlẹ́sìn míì wọ́n rí Ìsìláàmù gẹ́gẹ́ bí ẹ̀sìn terrorist, ẹ̀sìn tí ò lójú àánú, ẹ̀sìn tí ò value ẹ̀mí. Èyìnbó bẹ́ẹ̀ bó ti rí wọn bani Israẹli àwọn wọ́n value ẹ̀mí púpọ̀ jù ju gbogbo nǹkan lọ, wọ́n á máa du ẹ̀mí. Àwọn rí Ìsìláàmù bí gbà tí Ìsìláàmù ò du ẹ̀mí, ń gba ẹ̀mí ń gbàkúgbà ni. Gbà mí làwọn apáyàn dà ẹ máa yẹ èèyàn tí ń kó onú Ìsìláàmù bọ́ sínú ẹ̀sìn mi lójúmọ́ ni. Pàápàá jùlọ Nàìjíríà tá a wà yìí, láwọn ọmọ mùsùlùmí wọ́n bá ti lọ wú ráìdé ọlọ́dì kírísítẹ́nì, wọ́n bá lọ wú o àyèmáyé ọmọ wa, àyèmáyé ọmọ wa, ọmọ mùsùlùmí tí bàbá rẹ̀ ń bẹ mọ́sálásí tí ń kó ọmọ ó ti ó ń sẹ̀sẹ̀, ó ti donífá, ó ti dọlọ́sùn, ó ti di gbogbo ẹ̀. Ẹ̀mí ilẹ̀ wa pa ẹ̀ ní pa wọ́n, ẹ wà bò lẹ́ ti dá wọn padà sínú Ìsìlámù ni. Èyí òun ni.
Hayakumullah.
Kò jù báwọn náà lọ.
Jẹ́ kí a rí yín pẹ́ sà. Náà ní ìsọ̀kalẹ̀ wa kó wọ́n gùn, ó ti gún. Akramakumullah sà. Mọ̀lánà Sheikh Adam.
Rahimahullahu ta'ala.
Al-allamatu Sudani.
Alamatu Sudani.
Al-allamatu al-alami.
Àfa gbogbo ayé. Àfa tó mọ gbogbo kéwú tí ó kù síbì kan.
Bẹ́ẹ̀ni.
Àfọ onímọ̀ tó pọ̀.
Bẹ́ẹ̀ni.
Tó kún títún sẹ́.
Bẹ́ẹ̀ni.
Tó wá láwọn ọmọ tó yanjú.
Rasulul ilmi. Bẹ́ẹ̀ni.
Òjíṣẹ́ mímọ́.
Bẹ́ẹ̀ni.
Mọ̀lánà Sheikh Adam sà. Ǹjẹ́ a lè rí ẹ̀ṣẹ̀ kankan kà sí Sheikh Adam lọ́rùn tí Sheikh Adam ṣe ọmọ Nàìjíríà tí wàhálà fi pọ̀ tó báyìí? Ǹjẹ́ a lè rí ẹ̀ṣẹ̀ kankan kà sí Sheikh Adam lọ́rùn ṣe ilẹ̀ Yorùbá? Ǹjẹ́ a lè rí ẹ̀ṣẹ̀ kankan kà sí Sheikh Adam lọ́rùn nílọrin àbí gbogbo ayé generally tí wàhálà fi pọ̀ tó lé Sheikh Adam lójoojúmọ́? Sheikh Adam ẹni tí ó sọ dáadáa, Sheikh Adam ẹni tí ó sọ dàkejì. Ǹjẹ́ a lè rí ẹ̀ṣẹ̀ kan ẹyọ kan péré pé tí Sheikh Adam ṣe fún Nàìjíríà àbí fún Ìlọrin àbí fún ilẹ̀ Yorùbá àbí fún Áfíríkà àbí fàgbà ńlá ayé rè? Ǹjẹ́ a lè rí?
Ẹ̀ẹ́n, àrí arẹ́sẹ̀ tí ṣe Ádámù ṣe.
Òkè òun ló wá bí eléyìí àbí?
Ṣé Ádámù ní ẹ̀ṣẹ̀?
Ẹja sọ.
Ẹ̀ṣẹ̀ tí Sheikh Ádámù ṣẹ̀ ni.
Hayakumullah.
Bá a tọrọ àforíjì rẹ̀, àlè rí.
Jalla jalalu.
Kábà ṣe Ádámù tọrọ àforíjì rẹ̀, àní rí.
Kí wọ́n á fún ọ lẹ́ẹ̀sáǹpù kan nínú ẹsẹ̀ tí Ádámù ṣe àwọn èèyàn.
Ok sir.
Èyí tó ṣẹ̀ wọ́n ń lọrin, èyí tó ṣẹ̀ wọ́n ń lẹ̀ Yorùbá, ó ti yé báwọn.
Naam.
Á sọ.
Ok, ó dàbẹ́.
Nílùú tá a wà yìí, láti lọrin yìí délẹ̀ Yorùbá, ìwọ náà wò dáadáa, ta ló ń tọ̀hún tí ó lówó nínú fámìlì tọ́lọ́hún ó bùn lówó tí ó bùn lásìkí, tí ó wà lóun fẹ́ kọ́ ilé àlàpà tí ń bẹ ń fámìlì kó òun fẹ́ tún kọ́ ní tuntun, ṣé wọn ò ní pa?
Yóò dọ̀tà lé.
Tí ò ní dọ̀tá lé. Ẹ̀jẹ̀ tí Sheikh Ádámù ń ṣẹ̀ wọ́n nù ni. Àwọn bàbá tí wọ́n ti lọ, torúkọ wọn ti lọ, tí ọjọ́ ti gerí orúkọ wọn, omi sẹ́ńtúrì ti gùn.
Allahu Akbar.
Omi 50, ìlàjì sẹ́ńtúrì ti gùn mí ní 50, ìlàjì sẹ́ńtúrì. Ẹni ó bá lo sẹ́ńtúrì bọ̀ wá tẹ́ lóde 50, táwọn míì bá ẹsẹ̀ dé tó ń tọ̀ wọn bá kú òun bẹ̀ tán, ìrántí rẹ̀ ọlọ, ìrántí mi ni ọ wà nílẹ̀. Bàbá yìí lọ́wọ́ á dé, èyí ń ṣe déédéé àwọn ilé àkọ́kù, ilé àlàpànù ni. Bàbá yìí lọ́wọ́ á dé lọ́wọ́ ní mo fẹ́ tún gbogbo ilé kọ̀ọ̀kan kọ́, gbogbo ilé àwọn àfa kọ̀ọ̀kan nílẹ̀ yìí tí màá ti fẹ́ wó ń bẹ̀, mo fẹ́ gbé dìde.
Masha Allah.
Ìrántí wọn ti fẹ́ wó ń bẹ̀, mo fẹ́ gbé dìde. Àwọn èèyàn ti fẹ́ gbàgbé pé àfa lo bí ìlànà, mo fẹ́ sọ bẹ̀ dàfa, ẹ mú ọmọ kan wá ń bẹ̀ kọ́ wá kéwù mi kéèjì ìrántí bàbá wọn.
Allah.
Ẹ mú ìtàn wọn wá, ẹ sọ ìtàn wọn. Gbogbo òsàn tí Sheikh Ádámù sọ nílé kọ̀ọ̀kan, kò sí ìtàn kan tí bàbá rò lérí. Inú ilé kọ̀ọ̀kan yìí náà ni bàbá ti gba ìtàn.
Hayyakum.
Èyí tí wọ́n kọ kalẹ̀.
Akramakumul karim.
Wọ́n wàá tún lè gbé báwọn àgbàlagbà tí wọ́n tún ma àsìkò náà, àbáwọn tí wọ́n bá àsìkò náà wípé wọ́n gbà tàn báyìí ńlé báyìí, ẹ bá wọn wò ṣe bẹ́ẹ̀ lórí, wọ́n wàá wò ké bẹ́ẹ̀ lórí ni bàbá wa ń sọ ọ́ di. Kọ́dà ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá tí bàbá gbà tàn wọn tó yẹ pé wákà ni wọ́n bá nítàn wọn, bàbá sì rọ lárúbáwá sí wọn lẹ́nu. Àwọn lárúbáwá rò pé àwọn bàbá òun ni wọ́n máa kéwú débẹ̀.
Okay.
Ṣé Ádámà ló sì rọ lárúbáwá sí wọn lẹ́nu?
Hayyakumullah.
Kọ́dà ẹni tí ṣe Ádámà ní ọ̀kọrin, àmọ́ mo rí ẹyọ kan akọsẹ̀ bá bí ẹyọ kan àbí méjì, ẹyọ kan ọ̀hún ń bí ọ́ pamọ́ sí ni bàbá ti rí, wọ́n sì mú jáde, wọ́n fi hàn àwọn lárúbáwá, bàbá sì tún bó ti yẹ kún ṣe, wọ́n tún ọwọ́ náà ṣe.
Masha Allah.
Táwọn lárúbáwá náà fi mọ̀ wípé nínú ẹni tóun náà mú kálámù kọ ẹsẹ̀ orin méjì ẹni báyìí náà bẹ́ẹ̀.
Allahu akbar.
Gbogbo ìdí ìrántí gbogbo àwọn táwọn yìí tó ti wó, ẹni bá ti lóun fẹ́ tún ilé àlàpà tó fẹ́ wó, tó lóun fẹ́ tún kọ́, yóò lọ́ta.
Ẹ̀ṣẹ̀ wọn.
Ẹsẹ̀ nù ni. Ọ̀gbọ́.
Àgbọ́yé bàbá.
Ẹsẹ̀ nù ni.
Ní tilẹ̀ yìí.
Ní ti nílẹ̀ yìí, èdè gbogbo tí ń jẹ́lẹ̀ Yorùbá náà. Èyí ò jẹ́ ẹyọ kan àbí?
Bẹ́ẹ̀ni.
Ẹlẹ́ẹ̀kejì ń bẹ ni wípé kéwú tí ṣe Ádámà gbédé, ẹsẹ̀ ẹlẹ́ẹ̀kejì nù ni. Bí wọ́n ti bu kéwú fáwọn èèyàn ń jọ̀hún, bàbá ọmọ kéwú yóò bí ọmọ rẹ̀, yóò fẹ́ yàwó ń kéwú lọ́wọ́.
Allah.
Yóò bí máa àkọ́bí ń kéwú lọ́wọ́, yóò bí kejì ń kéwú lọ́wọ́, yóò bí kẹta ń kéwú lọ́wọ́. Àwọn ọmọ rẹ̀ náà tún wá wọlé kéwú, àti bàbá àtọmọ wọ́n tún máa wá lọlé kéwú.
La ilaha illallah.
Àwọn ń lo àdìsí àlìyílímù mí nàlẹ́ mahadi ilà lahadi, àdìsí wọn làwọn ń lò.
Ila
Ńgbà sí Adamu dé, sí Adamu ní ẹmọ ọmọ yín wá ní ọdún 4, kò sáàfà tó sọ bẹ́ẹ̀.
Masha Allah.
Kò sáàfà tó yẹ sí Adamu nìkan fọ́sítì àfà tó kọ́kọ́ yẹn ń kéwú ní ọdún 4 tó sì dà àfà àti lárúbáwá ń tọ́ka sí ipá àfà àgbà lòun náà. Àwọn sẹ́wù sùglùl sàádà ìtìdáyé níbẹ̀ lọ́wọ́ wọn.
Bẹ́ẹ̀ni.
Nursery school ni wọ́n ní lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Sẹ́wù sùglùl nursery school sàádà ni wọ́n ní lọ́wọ́. Wọ́n ju àwọn professor tí ń bẹ́ẹ̀ sí lọ, wọn ò bí kò sọ́tọ̀ ọ̀hún. Ta ni sọ bẹ́ẹ̀? Sẹ́wù sùglùl.
Suleiman Raji.
Baba sẹ́wù Suleiman Raji, ìbtìdáyà ni wọ́n ní lọ́wọ́. Nursery school ni wọ́n kà lọ́dọ̀ Sheikh Adam. Sheikh Adam ní kọ́ wọn nursery. Wọ́n sì bá àwùjọ àwọn ilẹ̀ lárúbáwá mu tí wọ́n bá wọn lárúbáwá fi gagbága. Mo fi sọ̀rọ̀ Shehu Suglulu wípé ta ń tó bẹ̀ àfa wo ló produce ọmọ kéwú tó tó Shehu Suglulu? Ẹ mú ọmọ kéwú àfọ ọ̀hún wa nínú àwọn tí wọ́n jọ lùgbà lánàá, káwá mú kí ni ntàjàtù ẹ̀, kí ni ntàjàtù Shehu Suglulu, ká fi wọn ra wọn, kí gbogbo kálukú wa wò káyọ̀ wò.
Allahu akbar.
Eléyìí ọ̀rọ̀ ọjà kọ́ à níjà, ẹ jẹ́ á máa fi tó ń kálukú ṣe, ká máa fi ṣe debate.
Masha Allah.
Ká sì máa mú hújàjù wa.
Hayyakumullah. Ká máa wá lé lẹ́.
Ká sì gbọ́dọ̀ parọ́.
Kò sì gbọ́dọ̀ lé.
A sì máa mú evidence wa. Ẹni tí ó bá ti sọ̀rọ̀, ó gbọ́dọ̀ mẹ́rin wá.
Masha Hayyakumullah.
Ẹ̀rí tó hàn. Shehu Suglulu.
Rahimahullah.
Ọwọ́ kìtàbà wọn Sheikh Adamu ni wọ́n fi jọ.
La ilaha
Irú ọwọ́ òun ni Sheikh Adamu yáyá mú.
Al-Fulani.
Wọ́n bá ń kọ nǹkan ẹ̀ máa rí Sheikh Adamu bí nǹkan wọn tán kọ.
Masha Allah.
Tán mú ọwọ́ wọn nù ni. Gbogbo àwọn àfa àtọ́ bá ṣe Adamu ló gbà, wọn kọ tíra, wọn mú kò sí àfa àtọ́ ma tíra kọ. Ṣé Adamu nìkan náà ló ma tíra kọ. Gbogbo lẹ́yìn ìgbà tí Adamu wa kọ ìmọ̀ràn mo ti kà ń jò ní, lẹ́yìn ìgbà tí wọ́n kọ tíra tí wọ́n kọ tán ni wọ́n ẹsẹ̀ ń sílẹ̀kùn rẹ̀ fún àwọn èèyàn ló ń kálukú náà fi mọ bí wọ́n ti kọ tíra. Bàbá ló fi béèyàn ti kọ tíra hàn wọ́n.
Masha Allah.
Masha Allah.
Làwọn tó rí padà rí tíra kọ nígbẹ̀yìn ló ń kálukú náà padà rí kọ, làwọn ọmọ náà fi ń pé tíra tí bàbá àwọn ṣe kó tó lọ ni. Sheikh Adamu lọ́la bàbá ní èmi ni mo sí ojú ọ̀nà tíra alẹ̀ pẹ̀lú wàhálà ìyìn lẹ́nìkan wájú tí mo kọ́ sí. Kò sẹ́ni tó bá ń sọ háha rẹ̀, kò sẹ́ni tó bá ń ṣe tẹ̀ǹkì àtẹ̀síhìhì wa tẹ̀ǹkì, kò sí ìyìn lẹ́nìkan tí mo lè gbé fún pé ṣé mo rí ṣe. Ta ló máa tó wọn dépò tí wọ́n gbé fẹ́nìkan pé ṣé mo rí ṣe?
La ilaha illallah.
Bàbá ni a máa sọ̀rọ̀ àkọ́ ikú eré ẹlòmíì ọkàn dàrú yọ máa bínú. Mo fi sọ pé ọ̀rọ̀ ń bẹ tá a bá tú mi lẹ̀ wàhálà ẹlòmíì ó gbé pọ́ìsì jẹ, kọ́lá kò ní sí ebú mbẹ. Ọ̀rọ̀ náà ni ṣé Adama náà láàròyìn ìròyìn ṣé Adama yóò sì bí ẹlòmíì nínú débi wípé kò ní má gbà tí ó kó sí kànga lé wọn.
La ilaha illallah.
Bẹ́ẹ̀ mo sọ fún ọ.
Orí
Ṣé Adamu má pọ̀, ṣé Adamu má pọ̀ kọjá báwọn?
Rahimahullah.
Yàtọ̀ fún pé èèyàn jẹ́ èèyàn jẹ́ èèyàn wípé Ọlọ́run pè wọ́n léèyàn, ó fún wọn ní, ó star wọn.
Fún wọn ṣúrọ́.
Star Sheikh Adamu kìí máa ṣe star jẹgbẹjẹgbẹ, kìí máa ṣe star nulẹ̀, kìí ṣe star àdúgbò, kìí ṣe star lu, star ayé ni.
Kìí sàfà tòsí Masha Allah.
Débẹ̀ rí afa Adam Mas'ud.
Bẹ́ẹ̀ni.
Ọmọ bàbá Ìmámù Ọ̀yọ́ tànà kọlọ̀ ń bá wa kẹ́ wọn kọ́sánú afa náà.
Àmín.
Débẹ̀ rí tí ó lọ láìbírì wọn nílẹ̀ Lárúbáwá.
Bẹ́ẹ̀ni.
Násìárì tó lọ láìbírì wọn, ìwọ́n ń lọ lè mú àwọn tíra Sheikh Adamu tí ń bẹ maktaba wọn lọ́hùn, ìwọ́n fi hàn àwọn Lárúbáwá pé kí wọ́n sọ̀rọ̀ ń pẹ̀. Àwọn Lárúbáwá ń sọ̀rọ̀ ń pa Sheikh Adam. Ẹ mú tíra àfa mi wá tí wọ́n yọ jáde ńbẹ̀, kó ń kálukú náà ó gbé fídíò lọ bẹ̀ kí wọ́n lọ mú tíra àfa mi wá.
Hayyakumullah.
Àwọn challenge, ọmọ challenge òun rè.
Lázàrí.
Kó ń kálukú ọlọ kó gbé kọ́ lọ, wọn náà ṣe fídíò lọ mú tíra àfa mi wá nínú àwọn tí wọ́n lò gbà pẹ̀lú Sheikh Adam lánàá.
Allahu akbar.
Ẹsẹ̀ kanu ẹni ọba ti rí báyìí ó ti ṣe àwọn èèyàn.
Àmọ́ àforíjì àti báwọn tọrọ àforíjì.
Kò sáforíjì ẹ̀, kò sáforíjì bí ó ti máa lọ́nu tí alùpùpù àmọ́ Ọlọ́run fi dé. Tí Adamu ẹ̀ṣẹ̀ sí Adamu ṣẹ̀ wọ́n nánu.
Allahu akbar.
Ọgbọ́ àfa kọ́sìm.
Akramakumul karim.
Ẹ̀ṣẹ̀ nù ni.
La ilaha illallah.
Àwa tí àwa kéwì náà làwa náà ké, ìwọ àṣedé tó jù wá lọ, ẹ̀ṣẹ̀ ni. Àwọn ilé tó ti fẹ́ wó, ìwọ ṣedé tó gbé dìde, ẹ̀ṣẹ̀ ni. Ìrántí àwọn tó ti lọ táànù kan, ìrántí máa táàrò pa gba àgbàgbé wọn, ìrántí tiwa ní ó kù, wá wá dé ó sì jí ìrántí wọn, ayé tó wọn di kí wọn jù wá lọ, ẹ̀ṣẹ̀ ni.
Allahu akbar.
Tí bàbá fi wá kú, bàbá ń wí pé gbogbo àwọn àfa àtànà àlè bá fa kí ni wọ́n máa kà wọ́n, àlè bá fa alágbájá, àlè bá àwọn yìí wọn, àlè bá wọn. Bàbá yìí ti jù wọn lọ.
Jalla jalaluhu.
Bàbá tún wá ń pè àwọn ò lè bá wọn.
Àmọ́ wọ́n ṣàráfà wọn.
Wọ́n ṣàráfà wọn, wọ́n sì ń polongo wọn fáwọn Lárúbáwá pé àfa yìí wọ́n jù wá lọ, àlè bá wọn eléyìí, àlè bá wọn eléyìí. Àwọn Lárúbáwá òkúkú rákọ́lẹ̀ wọn wò sì mọ́ wọn. Àmọ́ bọ́n kí bí sí Ádámù ti tó lọ́dún wọn, wọn kì í sáwọn eléyìí tún ju ìwọ yìí lọ bó ti tó yìí, wọ́n gbé iyì wọn lọlẹ̀ Lárúbáwá.
Allahu akbar.
Ọ̀gbọ́.
Akramakumullah.
Ẹni bá ti láwọn tàná ṣeun, àwọn tí ń bọ̀ lọ́lọ́ sọ fún un kò ṣeun.
Masha Allah.
Bẹ́ẹ̀ bá lóun ò ní sọ pé ó ṣeun, ẹ̀ ń tan rẹ̀, Ọlọ́run ti sọ pé ó ṣeun, ọ̀dà Ọlọ́run sọ pé ó ṣeun dá.
Alhamdulillah.
Alhamdulillah.
Bí ọba rí bẹ́ẹ̀ ni ẹ wo yí ẹnu tán ti fẹ́ fi gbájá dáwọ́là ṣe kára ń bọ́lẹ̀, wàláhì kò lè bọ́lẹ̀ torí kò pa dáwọ́là tàná rẹ̀.
Allahu akbar.
Ọ̀nà àrò dáwọ́là ni. Bàbá ṣé Adamu bíi àníyàn wọn dáadé, bàbá ọba, bàbá wa, bàbá ọlọ́lá ọba lùlọ ní ìjẹta, bàbá sẹ́wù sùlù kàdínẹ́ẹ̀lì káṣí ṣe ewu lẹ́ẹ̀kan náà. Ṣéyíkù ṣéyíkù wàláwù yá sí mú káàtì bàbá wa tòní látàkáfù dára ká wọn wàlá hawla wàlá quwwata.
Illa billah.
Níjọ́ tí ará Ìlọrin tí wọ́n ń lẹ́ tí èsè tí bàbá ọba jẹ́ ẹ̀ta mọ́ wọn la, tí wọ́n ń pè wọ́n wípé bàbá ọba jẹ́ ẹ̀ta ń bẹ nínú ẹgbẹ́ ìmùlẹ̀.
La ilaha illallah.
Tí ó sì rí bẹ́ẹ̀, inú òkútara Ìlọrin lẹ̀ mọ́ ni tí wọ́n lẹ̀ mọ́ wọn. Bàbá àjẹ́ ẹ̀ta tó jẹ́ pé wòlíì Ọlọ́run ni, ẹni Ọlọ́run ni, olùsìn Ọlọ́run ni, oní ìbáàdà ni. Ará Ìlọrin sì lẹ́ tí ó ṣe tiwọn máa wà lá torí kíni? Torí pé wọ́n lé wọn tí wọ́n bá wọn, torí pé wọ́n na gbogbo nǹkan sí bàbá náà tí iṣẹ́ àwọn ẹni Ọlọ́run ti ń bẹ lára bàbá náà níjẹ̀ ẹ̀ta tí òjò dọ́dọ̀ wọn. Wọn ni bẹ́ẹ̀ ọba wà nù ẹgbẹ́ ìmùlẹ̀ á sì wá pàtí òní kú.
La ilaha illallah.
Wọ́n wá ṣe bẹ́ẹ̀, wọ́n pè wọ́n bẹ́ẹ̀, èyí wọn wá káàkiri, èyí wọn ni wọ́n ń gbé kíkọ́ sí mu.
Hayakumullah.
Ìjọ tí bàbá wa ọba àjẹ́ ẹ̀ta kú, ó wá ń retí wípé ẹ̀hẹ́n, torí wípé ẹnu ẹgbẹ́ tó wà kò ní ferí sùn. Inú ẹgbẹ́ tó wà kò ní ferí sùn. Mọ̀lára Sheikh Ádámù sì mà wípé bàbá àjẹ́ ẹ̀ta wọ́n ń lẹ̀ mọ́ wọn ni, ẹni Ọlọ́run ni wọ́n. Kò síyàwó kankan nù tí bàbá àjẹ́ ẹ̀ta fi lo ayé wọn. Wàláhì wàláhì àdúrà wọn fi lo àtàwọn ẹni Ọlọ́run àtàwọn àfa bí bàbá tòní yìí ti ń lo bàbá àjẹ́ ẹ̀ta náà lò.
Masha Allah.
Àmàrà lọ nílẹ̀ òkun mọ́ wọn jọ náà.
Ó ti bá wọn bàbá Sheikh Adamu lọ́wọ́ àfọ̀ ọmọ afárá àlọ́rin wípé ẹ̀yin ará àlọ́rin tọ̀ ọba wa ló kù yìí. Ó ti bá wọn lẹ́nu bàbá Sheikh Adamu ńjọ́ náà wípé ọba wa Zulkarnain ó kú bí àwọn bàbá rẹ̀ ti kú, bàbá Alimi ti kú. Wọ́n wá ń ka gbogbo àwọn lọ́ba lọ́ba bọ̀ lérí Ìsìlámù náà ni. Òun náà ló lò tó fi lo ayé rẹ̀, òun náà ló sì kú lé lérí ń lọ ń pípé. Èrí ni gbogbo nǹkan rè, gbogbo ẹ̀ ló pé. Sheikh Adamu lọ fọ kínní yẹn ló dójú ti àwọn ará Ìlọrin ńjọ́ náà tí wọ́n ń wò wípé àwọn fẹnu àtẹ́ lu bàbá àtijọ́ ta lérí ní tí èsì tiwọn.
Allahu akbar. Masha Allah.
Ọgbọ́.
Hayakumullah.
Orí kan tún ní wọn náà, àmọ́ ẹsẹ̀ ní fáwọn mi.
Allah.
Àwọn táwọn rò pé àwọn ọgbà bẹ̀yẹn máa sọ̀rọ̀ sí bàbá tòní. Wọ́n gbà bẹ̀yẹn máa sọ̀rọ̀ sí bàbá ti tòní.
Hayakumullah.
Bàbá Sheikh Adamu fọ̀ wọn máa pe ẹ ní rí dọ̀tí fi rẹ́ ẹni tí ò sí dọ̀tí lára rẹ̀ la ẹ̀ nígbà.
Allah jalaluhu.
Kò sẹ́ni ó fẹ́ràn bàbá ọba àjẹta tó Sheikh Adamu.
Allahu akbar.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ, kò sẹ́ni ó nífẹ̀ẹ́ bàbá àtijẹ́ta tó Sheikh Adamu.
Allahu akbar.
Ara gbogbo èyí wọn náà, ara orí tán ṣe fún wa ní ṣé báwa náà sórí òun fún ara àlọ́ ni wọ́n ṣe fún ọ̀gbọ́kọ́sìm.
Àgbọ́yé bàbá.
Ọ̀kan túnú bọ̀lánà Sheikh Adamu wa tóbi kó kọ̀kọ́ jà bẹ́ẹ̀.
Masha Allah.
A máa sọ̀rọ̀ bàbá, a sì ní sọ tán.
Àsọtúnsọ.
Àsọtúnsọ ni.
Àsọ̀nsọ tán.
Wọ́n ní àwọn olówó nígbà náà, bàbá ò sì wọ̀ bíi owó.
Allahu akbar.
Bàbá nìkan ló sọ nù àwọn àfa wípé ẹ máa bí yẹn ṣe pọn olówó léwu tọrọ lọ́run rówó ńlẹ̀ tí yóò fún mi kó tó fún mi ní tó fún mi yìí, èyí tó fún mi yìí sì pé mi. Ṣé Ádámù ní gbogbo wa ni máa sọ fọlọ́run pé wọ́n má fún mi lówó yẹn wá.
Allah.
Sọ àfa tó wí bẹ́ẹ̀ nù àwọn tán jọ lọ gbà pẹ̀lú Sheikh Adam tó wọn tá tó sì lanu sọ pé wọn ò fẹ́ owó. Mo jáde. Ìgbésí ayé sí Ádámù dáa púpọ̀. Ẹni tí ó bá nàjẹ́ àti ó ṣe ríire àbí kọ́kọ́ ṣerú ìgbésí ayé òun kó lò ó bẹ́ẹ̀. Ẹnu tí wọ́n kàn fún pé wọ́n ní wọ́n lágídí. Ṣé Ádámù ní ẹ bọ́bá ní mo lágídí mo ní, bọ́bá ní mo lásà mo ní, bọ́bá ní lójútì ẹ̀ ní. Àmọ́ lórí òdodo lágídí wọn, lórí òdodo ni àṣà wọn, lórí òdodo láì lójútì wọn.
Allah.
Wọn èyí pè yín wùn ní bàbá ní ara mi ní wọn bá ní mo ní gírí máa ń ká yí wa ìwọ má mo gírí máa ara mi torí kí dọ̀tí ọmọ bàrẹ̀ mi lánìí.
Masha Allah.
Wọn ò sì jẹjẹ kú jẹ bèlè tẹnìkan orí nǹkan kan sọ sí wọn la. Wàláhì summa billahi alladhi la ilaha illa huwa, orí mídíà mọ wáyé, lórí ayé mọ wáyé, kò sí ẹnìkan tí ó bu sí Ádámù tí ó wà rí evidence ẹ̀yọ̀ kan mú wa.
Masha Allah.
Wàláhì wàláhì Arabu ni. Kò sí.
Ọ̀ lè rí.
Àwa lè sọ ẹgbẹ̀rún, àwa lè sọ ti ẹgbẹ̀rún yàn tá a sì mú evidence wa.
Àmọ́ ẹ má sọ.
Ń àwọn kò síjà níjà, a máa sọ, a máa fọ Sheikh Ádámù mọ́ níbi nǹkan tí wọ́n bá dà sí wọn la.
Hayakallah. Àmọ́ kò sí bọ́ọ̀tì bú Sheikh Adam tọ́ mẹ́rin wá, kò sí.
Ẹni bá wà ní ẹ̀rí evidence ẹ̀yọ̀ kan kó jáde. Mo lè sọ ọ̀rọ̀ mẹ́ta tí mo evidence wa, àmọ́ ọ̀rọ̀ mẹ́ta tó ọ̀hún yóò da gbogbo òlúrú. Summa billahi alladhi la ilaha illa huwa, yóò fọ́ ìlú.
Hayakumullah.
Ìlú òní tòrò, kọ́dà omi ìlú òní fararọ mọ́.
Hayakumullah. Alibarika ṣé wàá lémi kò sí ní bàjẹ́.
Ẹ̀gbọ́n ọlọ́pàá tí kinní kan fi sẹ́yìn, èyí tó fi kọ́rùn, èyí tí ń bẹ lẹ́yìn ju èyí tí ń bẹ wájú lọ. Ọ̀gbọ́n kọ́sìm.
Akramakumullah sà.
Àmọ́ àsìkò tá a wà yìí, asiru kìtàlí kọ́. Ẹ gbọ́.
Òjà kọ́ yìí.
Àsìkò ìjà kọ́, asiru la harbi kọ́.
Àsìkò ogun kọ́ yìí.
Àsìkò ogun kọ́, asiru la ihtijaj.
Ẹ̀rí.
Ẹ̀rí ntọ́ ọba fi bú àfa wa ọmọ ẹ̀rí wa.
Masha Allah.
Àwọn ayé nana rẹ̀ pé bó ti rí ni, bó ti rí ni, bó ti rí ni, a ní búyàn.
Akramakumullah wa habibakallah.
A ní búyàn.
Kò séèbú.
Àmọ́ àmọ́ sọ kàṣọ yìí tó ti ń bẹ wọ́n ti máa pé ogun tí ń fa wàhálà yìí náà ju pé àwọn kàṣọ yìí tó ti ń bẹ lára sí Ádámù tí ń jáde lẹ́nu wa. Níjọ́ mo sọ̀rọ̀ ń darú olúm ọ̀rọ̀ darú tí mo sọ òun ó ti bá wọn, ó mú ọ̀pọ̀lọpọ̀ èèyàn bínú púpọ̀. Wàlẹ́ alùpùpù wa bẹ́ẹ̀ ló sì rí gbogbo ọ̀rọ̀ tí mo sọ. Mo ní Sheikh Adam, mo ní lẹ́yìn Usman bùnú Fodio, Sheikh Adam náà ló kù ntọ́lọ́hún fún wa Nàìjíríà. Mi ní méjèèjì tó fún wa náà nù mo lọ lágbàá kó fún wa lómi, kò ní fún wa lómi mà.
La ilaha illallah.
Mo ní ó ti wá ọmọ Yorùbá tó ṣe tíra tọmọ Haúsá tí kì í gbà pé yàn ń pé Yorùbá wọn Haúsá kàwá kùn kankan. Nígbà tí Adamu dé la Haúsá tó mọ̀ pàwọn náà ń bẹ.
La ilaha illallah.
Ṣé Yorùbá a sí tójú Haúsá tẹ́lẹ̀ Nígbà tí Adamu dé ni wọ́n tó máa pa ń bẹ ní Mala Nasiru Kabara. Ebi mo sọ gbogbo tó fi kí sí Adamu àti gbogbo tó fi pè wọ́n.
Bẹ́ẹ̀ ni bàbá.
Àfa òun náà fi rú ẹ̀ròyìn rí ṣáájú títí dòní náà wọ́n tún wá fi rú ẹ̀ròyìn ẹnìkan. Wàhídù asiri yìí ni Usmanu ni Mala Nasiru Kabara pè.
Sheikh Adam.
Gbogbo àwọn àfáàsì pọ̀ngbà náà ó ní ọlá tòun gan ọlọ́gàá wa rè. Mala Nasiru Kabara pé ṣé Adamu wípé òun là so láàrin wa, tẹ́nìkan ò tó nínú wa. Bí àfáàlẹ̀ Yorùbá ọba pè bẹ́ẹ̀, ẹ̀ wọn ò ní pè bẹ́ẹ̀, torí pé wọ́n sojú wọn bí wọn ni. Wọ́n sì tún lo ayé bọ̀ káwọn ò tó dé. Yáà ṣe wá dé tí wàá kún òun jù wá lọ, tó wàá kún òun nìkan là so láàrin wa. Èyí wọn náà ń bẹnu gbogbo wàhálà.
Àmọ́ ẹ̀ṣẹ̀ tí ara mú ṣẹ̀ wọ́n nù.
Ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀ nù ni.
Ṣé dáadáa ti wá dẹ̀ṣẹ̀ ní báyìí?
Ẹ̀gbọ́n wọn pé bíire bá dibi ìpàdé dọ̀. Ire ni wọ́n ṣe, wọn ò ní ṣe ga. Bíire bá dibi ìpàdé dọ̀hún. Yorùbá ní kọ́ ọ̀nà Yorùbá ni. Ọ̀gbọ́.
Àgbọ́yé bàbá.
Èyí ò nù. Ẹlẹ́ẹ̀kejì, bàbá alágége tòní náà tún wá ṣẹ̀.
Adamallahu hayatahu. Kí lẹ̀ṣẹ̀ tí wọ́n náà?
Ẹ̀sẹ̀ tí mo dírun ẹ̀sẹ̀ tí àárọ̀ mọ̀ sọ̀hún. Bàbá alágége tòní náà tún wá ṣẹ̀.
Àwọn náà tún ṣẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Kí lẹ̀ṣẹ̀ tí wọ́n náà?
Ẹ̀ṣẹ̀ tí wọ́n ní wípé èéṣe ń gbà bàbá rẹ kú, Ọlọ́run fẹ́rí jìmọ́ bí n ti ń dákú n ti ń wì í, n táwọn ọ̀tá ọmọ wí ní sọ̀hún. Èéṣe ń gbà bàbá rẹ kú táàrò wípé dáwùlà bàbá rẹ yọ wọ mi omi látún nàró, ìwọ yìí tó dé tó tún nàró ẹ̀ tó ọjà aráyè tiwa sí ma. Ẹ̀ṣẹ̀ tí bàbá alágége tòní ṣẹ̀ wọ́n nù. Ẹ wá nígbà náà wọn ò ṣẹ̀ wọ́n. Ṣé wọn ò ṣẹ̀ wọ́n? Kọ́sìm.
Ayakumullahu sa.
Wọ́n ṣẹ̀ àbí wọn ò ṣẹ̀?
Wọ́n ṣẹ̀ lóòótọ́.
Àfa wa ṣẹ̀. Ẹ̀ṣẹ̀ ọ̀hún sì ní kọ̀tà foríjì.
Òun náà tún láforíjì.
Wọn lè foríjì wọn.
Allahu akbar.
Ètò ìfilẹ̀ foríjì wọn ni kò dáwọ́ ṣẹ́ dúró.
Iṣẹ́ òsì lè dúró.
Iṣẹ́ òsì lè dúró.
Àtàmọ́tì láì.
Wọn lè foríjì wọn.
Àtàmọ́tì láì kedere.
Ntọ́kàn wa dùn máa ni pé àtẹ̀sẹ̀ tí bàbá tàná ṣẹ̀ àti tí bàbá tòní ṣẹ̀ ó ti yé báwọn. Kọ̀ wá lápá kankan orí tún pọ̀ sí ni.
Alhamdulillah.
Ẹnu ẹyọ kan tí mo kàn rí mẹ́rin nù ni. Ńgbà bàbá tó bí iṣẹ́ Ádámù ẹ ó ṣe Ádámù ṣe lo ayé tó hó ni. Wọ́n wá kú tán kọ́ mọ́ ó sì dìde kó jòkó lérí àga tí wọ́n rò pé bóyá dáwùlà ó tún bọ́ síbòmíì.
Allahu
Kọ̀ wá bọ́ bòmíì, continuity wa ń bá part two òun là ń wò yìí.
Allahu akbar. Ó wá dùn.
Kì í Kì í ṣẹgbẹ́ jagunjagun.
Ó wá dùn. Ó wá dùn. Bàbá ojúkọ́lé oṣó lọ.
Kọ́sì.
Ẹ̀yin ní sọ fún yìí.
Bẹ́ẹ̀ni.
Alójúkọ́lé oṣó lọ. Ọ̀rọ̀ Kọ́lé oṣó 2 million views lójúmọ́ bàbá Lágége.
Part two là ń wò yìí. Tọ̀.
1 billion views lójúmọ́ kan.
Yóò dà fún ọ. Part two rè, part two ń sì ní ọgbọ́. Fíìmù òde hẹ́ nìyẹn.
To be continued.
To be continued tún ni.
Masha Allah.
Part two ń tún wá dùn ju part one lọ.
La ilaha illallah.
Ìpolongo ṣe ká Ádámù wa lágbára tíṣe Ádámù ọba ajá sí wípé ru babalágége tòní yìí ni wọ́n bá fi lẹ̀ pẹ̀lú mímọ̀.
Ẹ̀mbẹ̀mbẹ̀.
Bẹ́ẹ̀ yẹn bá ní kò sí mímọ̀ kọ́sìm kí wọ́n sí mímọ̀ àyèmọ̀ kan ò sí lo bẹ́ẹ̀ ni.
Àkàrà Ah, àyẹ̀wò tóbi.
Yóò ti parẹ́ tí ò ní hu.
Ayakumullah.
Ọ̀gbọ́ pẹ̀lú mímọ̀, pẹ̀lú wà, pẹ̀lú ìjẹni Ọlọ́run, pẹ̀lú ìráyésá bí bàbá tàná ti ráyésá, àti àìní gba ìgbàkúgbà bí bàbá tàná ò sì gbàgbàkúgbà. Tọ́ba yẹ kí bàbá tòní bá gbàgbàkúgbà ni, Markaz yóò ti gbogbo lọ.
La ilaha illallah.
Ọ̀gbọ́.
Ayakumullah.
Bàbá tòní náà wá dúró bí tàná ti dúró, wọ́n wá ń tún iṣẹ́ tàná ṣe. Gbogbo bíúdìn, gbogbo ọwọ́ bàbá tàná ti ń bẹ ń bẹ, wọ́n tún un ṣe.
Kò sí.
Ó wá di tuntun padà.
Ní secondary school. Ní àwọn ní secondary school, kọ̀mọ̀ pé university tó wà.
Markaz, àní mo ti sọ fún ọ, kọ́dà bí yẹn pé Markaz secondary school, àní mo sọ fún ọ pé ibtidayi ni Markaz fi bẹ̀rẹ̀. Sa àwọn tó gba sàádà ibtidayi, àwọn ni wọ́n kọ́ àwọn tí wọ́n di àlìjànú mímọ̀ lónìí.
Professor.
Táwọn gba professor lónìí, àwọn sàádà ibtidayi, àwọn nursery school, àbí ẹ̀ máa fẹ́ mọ́ ni, àwọn nursery school, àwọn tó gba certificate nursery school, àwọn ni wọ́n kọ́ àwọn tó di professor lónìí.
Ibtidayi náà Masha Allah.
À ń sọ̀rọ̀ ibtidayi, à ń sọ̀rọ̀ secondary school, ọ̀rọ̀ secondary school là ń sọ yìí. Secondary school sí Adama, Jamia wo ló tó?
Ma bàbá. Secondary school Jamia wo ló bá?
Sí Adamu, Jamia wo ló tó? Sọ Jamia tó bá wa ká gbọ́. Nǹkan kìíní yẹn ó pọ̀.
Ṣàádà ìtìdáyé Sheikh Adam, ṣàádà wo ló bá?
Kò sí, òun ló bí gbogbo àwọn professor lónìí.
Masha Allah.
Professor òun ní òní gbà náà wípé lónìí nínú àwọn tó kí markasi tí òní gbà náà pé ọwọ́ sẹ́wọ́sù gúlù lò sí lára wọn. Àwọn sẹ́wọ́sù gúlù tún kọ́, àwọn tún kọ́, àwọn tún kọ́ àwọn yìí wọ́n tán di professor lónìí.
Wọ́n mọ wájú kó tún wá mẹ́yìn kéwú.
Wọ́n mọ wájú ó sì mẹ́yìn.
Ṣé ó zogololo.
Babalágége tòní.
Damallahu hayatahu.
Kọ́sìm.
Hayakumullah.
Ń bèrè lánàá wípé kí wọ́n sọ Àáfàá wo lánàá táwọn tán jọ lùgbà pẹ̀lú Sheikh Adam tó wá nírú ọmọ babalágége tòní?
Bẹ́ẹ̀ni.
Táwọn kí mo sọ lánàá.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ̀ ń gbà wọn aṣọ ọ̀hún tí ń tí wàá rí òun, ẹlòmíràn wàá béèrè evidence.
Òkè òun náà tún lẹ́rìí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ bá kí ẹ ọ́ sà.
Talẹ́ni náà lónìí tí wọ́n ń polongo kí ayé bí wọ́n ti polongo babalágége tòní? Wọ́n bá dé ní mídíà nísìn àbí balimalaye nàró kúnà sọ. Ẹ mú orin míì wá fún ẹlòmíì yàtọ̀ fún sí àbíbù nìkan, ẹ mú orin kan wá fẹ́ ẹlòmíì náà tí ń lọ lórí mídíà.
Àkàrà àwọn fún wọn la ìkànnù àwọn ọmọ kéwú, wọ́n lọ sóde sà, wọ́n wá lu bẹ̀m̀bẹ́, wọ́n lu bẹ̀m̀bẹ́, wọ́n sákúbà, wọ́n fẹ́ jẹun, wọ́n wá lu bẹ̀m̀bẹ́.
Bẹ́ẹ̀ni.
Wọ́n sì gbé orin sàbábà náà wọ ọbẹ̀ orin náà.
Nínú bẹ̀m̀bẹ́?
Wàláì tàláì.
Ọ̀pọ̀ àwọn tí ń fa kíní fèrè náà bẹ̀m̀bẹ́, súnmẹ́lá bẹ̀m̀bẹ́, súnmẹ́lá bẹ̀m̀bẹ́.
Wàláì ó sì
Tọ́ba ti kàkà kí tọ́ba ti mú kíní kàkà kí wọn, bọ́ba dé, ó dìgbà tọ́ba dákọ̀ mùdírù, owó tó máa dé yóò máa gba owó ni.
Wọ́n tẹ́wọ́ gidi.
Ìwọ wà ń bì kan kọ́ kan dákọ̀ mùdírù lásán, wàláhì ó gba owó ni.
Àkàrà àwọn fún wọn la.
O ti yé báwọn nkọ̀ wá sí Kọ́sìm Kọ́sìm.
Àkàrà àwọn fún wọn la.
Kọ́sìm.
Bàbá.
Lórí social media láyé, ilẹ̀ ọjọ́ kan ò ní má ká má rẹni tí ó mú ẹnu lé mùdírù àtẹni tí ó mú ẹnu lé Sheikh Adam. Kò rí bẹ́ẹ̀ ń bò mí.
Kò sí àfáà tán wò láyé lónìí tó tó.
Tọjọ́ máa fa àtàná lówì, tọjọ́ máa fa àtàná.
Òkè sà.
Tán wá ń wò ó lónìí tí wò rẹ̀ wá tó bàbá Lágége tòní.
Hayakumullah.
Kò sí.
Hayyakum.
Bàbá.
Kéèyàn fọwọ́ lẹ́nu báyìí, ìyẹn 1,000 ó sì wà live.
Kì í sí sàwùsù o.
Kò sí sàwùsù.
Hayyakum.
Ní bàbá Lágége tòní.
Láìláìlàlá.
Kọ́sìm.
Akramakumullah.
Bàbá Lágége tòní sọ àfa àwọn nínú àfa inú àwọn tí wọ́n jẹ́ akẹgbẹ́ bàbá Lágége tòní nínú ọjọ́ eré ni àbí nínú ipò pàjọ kéwú lónìí, àbáwọn tán jọ máa àfa kan lánàá tí wọ́n sì jòkó láyé àwọn tó bí wọn lónìí tó di pírẹsidẹ́ǹtì Amẹ́ríkà tó aránṣẹ́ pé ẹni ọwá mo fẹ́ mà Clinton.
Masha Allah.
Pírẹsidẹ́ǹtì Amẹ́ríkà.
Ó wà nù history o, kò dàrú o.
Clinton ó ní, "Who is Habib?" Kọlọ̀nba wa fèrè jìnnà bíi ti ń dákan wáyé. I want to know him. Bọ́ọ̀sì.
Sẹ́rí gbà kan dókítọ̀.
Bẹ́ẹ̀ni.
Professor.
Bẹ́ẹ̀ni.
Báyìí emeritus ni.
Barakallahu fika ya Qasim.
Bàbá.
I want to know him.
I want to know him. Who is Habib?
Who is Habib? Clinton lọ sọ bẹ́ẹ̀ jọ́nà sáà pé èbó àwọn òní máa ṣe é hu pé.
Ah, bẹ́ẹ̀ ni sà.
Ọwọ́ ni wọ́n gbé bàbá wa.
Ìró dọ́dọ̀ wọn.
Físà ọdún 5 ni wọ́n fún wa. Wọ́n wo Amẹ́ríkà bó ṣe wù wọ́n, bí ọba wù ọ ní orin kí n bẹ̀. Wọ́n wá ń gbé bàbá káàkiri, wọ́n wá ní kí wọ́n wá sọ̀rọ̀ nípa ẹkọ́nọ́mì Amẹ́ríkà. Àfa Nàìjíríà wọn náà ṣe bẹ́ẹ̀ fún rí, àtàwùsà àti Yorùbá.
Ẹkọ́nọ́mì Amẹ́ríkà.
Ẹkọ́nọ́mì Amẹ́ríkà, ẹkọ́nọ́mì Amẹ́ríkà.
La ilaha illallah.
Wá sọ̀rọ̀ ń pẹ̀ torí pé wá sí tí bàbá Mùdírù ṣe ní àkówá tí bàbá Mùdírù, àwọn èèyàn tí ń wá bẹ́ẹ̀ kìí ṣaláì màkàn bíi tiẹ̀.
Bàbá, àwọn tí ń bẹ.
Àwọn tí wọ́n ń bẹ nínú ayé tán bá ti gbọ́, àwọn sọ di o, wọ́n sọ de ìbò, wọ́n translate ẹ̀, èyí wọn lọ kàn án lọ́hùn ní àkí bàbá máa sọ̀rọ̀ gbogbo Amẹ́ríkà, gbogbo àwọn ìlú èbó bàbá máa sọ.
Bẹ́ẹ̀ni, bàbá.
Kò sí èyí tí bàbá máa ń bẹ̀ bá ṣe máa tilẹ̀ lábá máa gbogbo tìlú èbó. O ti ìmọ̀ tí bàbá Lágége yẹn ń lò kìí ṣe mèyí tá à ń kéle kéwú ọlá yìí tí wọ́n kéle kéwú nìkan tọ́ọ̀mà míì kún ló fi ń rò wípé mùdírù wọn sọ̀rọ̀ tí ò lẹ́rìí. Ẹnu kéwú lé kéwú nìkan lókè ló ń lò.
Àwọn ẹja nù kànga nù.
Ẹ́
Wọ́n tó sẹ́yìn tọrọ bára mídíà.
Àbí wọ́n tó ń tọrọ owó mídíà ṣé wọ́n lọ́wọ́ aráyè wọ́n lọ́wọ́ àǹgbà náà wọ́n fẹsẹ̀ wọn sẹ̀ pẹ̀lú bàbá náà Kọ́sìm.
Akramakumullah.
President America pè wọ́n ọ gbọ́.
President America.
President America.
Pípé òun gan prestige kan ni.
Prestige
Wọ́n tún sọ̀rọ̀ nípa ẹkọ́nọ́mì
Amẹ́ríkà tá a fa kankan ò tí ì bá ní gbogbo Nàìjíríà yìí.
Àfáà mi ò lè sọ̀rọ̀ ẹkọ́nọ́mì Nàìjíríà yìí. Ẹkọ́nọ́mì Nàìjíríà tàwa mẹ́yìn kò tó bẹ́ẹ̀ kó sọ.
Kọ́sìm.
Akramakumullah sà.
Ìhun náà jùlọ ni, àmọ́ o ẹ̀yin wa padà wálé ká lè fèrè ẹ̀kọ́ ó tún di halkọ mi.
Masha Allah.
Ọmọ Markasi ọ kówó ọ̀gbọ́dọ̀ jàmá.
Ìkéde, quick notice, àtàyèṣe ọmọ.
Àwọn náà ti wà nínú ẹni tí ó máa pẹ̀tù Sáwọn èèyàn lọ́kàn nísìnyí.
Àgbà ti dé bàbá.
Ẹ bẹ́ẹ̀ ni tọ́ra àti àwọn náà.
Àgbà ti dé.
Àgbà.
Àgbà ti dé.
Ẹ àfa àgbà àfa yìí kàn yàn jù báyìí náà lọ.
Masha Allah, irun yóò ṣeré débẹ̀.
Kọ̀sádédé wá.
Àbùsọ́mọ́nì kò ṣeré débẹ̀.
Kìí kàn yàn jù bẹ́ẹ̀ náà lọ.
Àfa àgbà ti dé, àtàyè ṣe ní ẹ̀yọ́ Markaz, no more war.
Wọ ẹnìkan gbọ́dọ̀ jàmá.
Kò sí jà.
Tọ́ra àwọn àgbàlagbà wọ́n ń pẹ̀tù sí pé ká má jàmá.
Àwa náà sì ń tẹ̀lé wọn.
Wọ́n náà sì ń tẹ̀lé wọn.
Hayakumullah sà.
Àmọ́ o, ẹ jẹ́ n fún yín ní nǹkan ẹyọ kan tẹ́ ẹ fi ní jàmá.
Ok. Ok.
Wàláhì bó ti rí nu.
Hayakumullah.
Èyí sì fira mi sẹ̀sámpù lórí ẹ̀.
Ẹ ṣeun sà.
Fún gbogbo ẹ̀yin ọmọ Markaz àtẹ̀yin tẹ̀ ń wò wá àti gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wípé kí wọ́n dàrú kí gbogbo ẹ̀ ọ̀fọ̀, ẹ má jà dàrú.
Ẹ má jà fọ́ lójú o.
Ẹ má jà fọ́ lójú. Ó ti fọ́ rí káwọn àgbàlagbà ó tó tò, wàhálà ni wọ́n ṣe kún tó tò, ẹ má jẹ́ ọ̀fọ́ mọ́.
Ó ti wá tò báyìí, àtàyè ṣe ní ẹ mọ́jọ fọ́ mọ́.
Kí ló fà tá àfin ní jẹ́ ọ̀fọ́ mọ́ Kọ́sìm?
Hayakumullah.
Òun ni wípé sẹ́ẹ̀rí tá a bá ní ká sọ tí ń jẹ́ àkọ́ ikú lẹ́yìn tí ń jódodo ọ̀rọ̀ kò gbọ́dọ̀ má ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ, tó bá jẹ́ sí pé àwa náà lémi tí ń sọ̀rọ̀ yìí àtiwọ́ náà, tó bá já sí wípé kèé bá jẹ́ pé à ń jọ́ ọmọ kéwù bàbá Lágége tòní ní bàbá Mùdírù yìí, tá a sì ń jẹ́ ọmọ kéwù wọn, tá a sì ké lọ́dọ̀ àwọn àlùfáà wa tí wọ́n fi wọ́n hàn wá, tọ́lọ̀ ń fi ní á nífẹ̀ẹ́ wọn, tó bá yẹ pé bòmíì lọ́ba nírú wọn bá bọ́ sí tá à ń wò lókèrè báwọn ẹ ìmánì àwọ̀ ẹ̀dá ò tó nǹkan yóò mi ọkàn wa.
Allahu akbar.
Ọ̀sọ́kẹ́ ẹni tí ò ní mi.
Oh.
Yóò mi ọkàn wa.
Ọkùnrin léegun.
Pé èéṣe tí ọ̀jẹ́ tiwa lọ́lọ́run ó ṣe báyìí fún.
La ilaha illallah.
Tí kó wá ló sì láàfà.
Masha Allah baba.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ, kó wá lọ́la àfà tí ń tẹ̀lé.
La ilaha illallah.
Tá àfà tí wọ́n wá rí bó ti rí, tó ṣe é mú ṣe fàárí, tó ṣe é gbé jáde, tó ṣe é dákọ rẹ̀ wípé àfà wa rèé. Fún Lárúbáwá ni àbí fún aláwọ̀ dúdú yà yìí tó ṣe é mú yàn gàn, kọ́ wá rí bẹ́ẹ̀, kọ́ wá jẹ́ pé kìí sàáfà wa. Wàlẹ̀ ìyá sùbìlà èyí ń tẹ̀jú kọjá.
Àmín.
Kọ́ wá jẹ́ pé kìí sàáfà wa, kọ́ jẹ́ pé bòmíì ní ká máa wá wò kọ́ máa polongo rẹ̀, yóò mì wá lọ́kàn pé èsè tún wọn máa polongo àfà àtiwá báyìí.
Ọkùnrin ó ṣe kì.
Ọkàn ṣèkì, ebe èèyàn ni wá.
Àtàyè ṣe.
Èèyàn ni wá, ọkàn ó ṣèkì o.
Mufti.
Léyìí tí ń jódodo ọ̀rọ̀.
Nọ́tìsì yìí polongo ẹ̀ fún gbogbo ọmọdé.
Bẹ́ẹ̀ ni, ọkàn ó ṣèkì o. Ìwá ṣèkì tí ọkàn ó ṣèkì ni tí ó ṣe wá bẹ́ẹ̀, tọ́lọ̀ ń wá ní káwọ̀ ọjọ́ mọ kéwu wọn.
Walhamdulillah.
Táwa wá ń dunnú wípé àáfàá wa rèé, ó ṣe é tọ́ka pòun rèé, òun lológo tòní.
Masha Allah.
Ọmọ ológo tàná. Ẹ máa fi kún un pé Babalágége ológo tòní, ọmọ ológo tàná, Babalágége ológo wàláì. Ẹ bá ara àwọn lù, àwọn lù wọn lùlù ẹ, wọ́n kàn pé ológo tòní, ọmọ ológo tàná, Babalágége níjẹ́ bẹ́ẹ̀, ológo tòní, ọmọ ológo tàná, Babalágége ológo tòní, àwọn lọmọ ológo tàná, Babalágége ológo tòní, àwọn lọmọ ológo tàná, Babalágége ológo tòní, àwọn lọmọ ológo tàná, Babalágége ológo ee ọmọ ológo tàná, Babalágége ológo tòní, àwọn lọmọ ológo tàná, Babalágége ológo tòní, àwọn lọmọ.
Ó ti wọ Ó ti wọ bíìtì sà. Àtàyè ṣe.
Ayakumullah.
Wàláì.
Babalágége.
Wọ́n láìlẹ̀ sí láìlá ìlàhúwà tí ì bá jẹ́ ọmọ kí wọ́n táyé ṣe ìrìsáì. Tí ì bá fi lè jẹ́ ọmọ kí wọ́n táyé ṣe máa rìsáì o.
Kọ́sìm.
Àmọ́ walhamdulillah.
Bó ti rí nu ni ológo tòní, ọmọ ológo tàná. Wọ́n sọ ọdún ní nísìnyí àwọn tí máa kọ́ ni wọn. Ẹ jẹ́ ká lè kìláàsì ẹjọ́ gbà mú.
Ádámù tí Ádámù.
Yóò ṣe Ádámù táǹkẹ̀.
Ó ti lásàmẹ́ntì.
Ẹ jẹ́ Ádámù táǹkẹ̀ ọgbà mú. Ẹnì pé wọ́n sọ di nǹkan, wọ́n sọ di nǹkan nísìnyí. Nígbà tí ọba ìdọ̀lẹ́ ẹ̀ máa gbọ́ Kọ́sìm.
Akramakumullah.
Bọ́bá rí bẹ́ẹ̀ yóò ọkàn ó mì, ọkàn mì ni. Gbogbo ẹni ẹ bá rí tí ń bá ń bú Babalágége, tí Babalágége ò sí lẹ́sẹ̀ kankan, wàhálà ẹ̀ má bàjá mọ́, ọkàn mì ni.
Ee, ìjẹ́ yẹn gbé.
Kọjá èèyàn náà tí ẹ bá yẹ pàànù Ọlọ́run bá lépa báyàn, tọ́lọ́run bá fi ní kéèyàn ní ìmọ̀ ni. Ẹni ẹ bá rí ń bò mí tí èso ọmọ kéwu wọn, tí èso ọmọ kéwu Babalágége, tí èso ọmọ kéwu sí Àdámà, tọ́ba wa nífẹ̀ẹ́ wọn pẹ̀lú bí wọ́n ti wà bọ́lọ̀ ti ṣe wọ́n yìí, wàláhì ìmọ̀ rẹ̀ dúró ni.
Allah jalla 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 jalaluhu. Ìmánì rẹ̀ ló dúró.
Ìmọ̀ ni ló dúró, ó ṣòro kéèyàn gbà. Ìwọ tọrọ Babalágége bá ń kọ́ lóyìí, má bínú tán, má bínú má. Ìmánì ni ó lò.
Ayakumullah.
Ọkàn wu Ọlọ́run, ọkàn fi wọ́n sànù Sheikh Adamu ni.
La ilaha illallah.
Ìsọ̀rọ̀ pé bóyá kọ́dà bá tún ní kẹ́ iṣẹ́ tí Adamu ṣe lójú orí báyìí, òun kọ́.
Wọ́n wà ní sàtúlẹ̀ mọ́nù Dáúdá.
Òun kọ́.
Akramakumullah.
Pé iṣẹ́ tí Adamu náà pọ̀, iṣẹ́ wọn ṣe pọ̀ lọ́wájú, òun kọ́.
Ẹlòmíì iṣẹ́ tó pọ̀ bẹ́ẹ̀ tọ́lọ́hún ò sì fọmọ sànú ẹ̀.
Àní bá a ti fẹ́ sí.
Bá a ti fẹ́ ṣe ni mọ̀dírù náà ń lò ó bọ̀ wá, mo sọ́njọ́ ní àwọn náà ń lò ó, wọ́n ń yàn án bọ̀ tiwọn pẹ̀lú dáadáa látọ̀hún ni.
Masha Allah.
Àmọ́ Ọlọ́run wá ṣàánú Sheikh Adam wípé bó ti tóbi yìí, ẹni tí ń bọ̀ wá, Habibu tí ń bọ̀ wá yìí, kọ́lọ́n fèrèjì mímì tí ń dákọ̀ àfáà mi.
Masha Allah.
Habibu tí ń bọ̀ wá yìí, òun náà ń yàn án bọ̀, kọ́ má jẹ́ pé òun ni ó fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ rẹ lẹ́jọ́ máa fi gagbá gangbo ọba di pé òun náà bá padà dáyé, yọ agbọ́dọ̀ rẹ kó kúnṣẹ̀ rẹ lọ́wọ́.
Masha Allah.
Nínú àmọ́ sọ́njọ́ ní.
Ọmọ ológo tòní.
Ológo tòní lọmọ ológo tàná ó parí báwọn.
Bàbá. Orin ó dún, ó tún wọ báàrí, ó tún wọ bàdírí.
Ẹni tí yóò lè visit yóò tún wá sí live program 1 hour.
Ẹ́n, mo lè kí bàbá.
Yóò àjà ìṣẹ̀dá òkun, mo dúpẹ́.
Bẹ́ẹ̀ni.
Ah! Lágége.
Àfà.
Àfà, gbogbo àwọn àfà.
Kíní yẹ pọ̀ fà.
Góòtì nù.
Kíní yẹn pọ̀ fà.
Greatest of all time.
Farabalẹ̀ ní kí ló kọ ẹ̀, ọmọ ìkìláàsì hùn ẹnu kọ́ kàn dákọ̀ mùdírù lásán, ó sì dèèyàn.
Bàbá. Òun kó tún gbalẹ̀ ń jò níhun.
So ọ̀pọ̀.
Ó náà ti ń gba dí aṣẹ́ àdámà.
Òun ni pé ọmọ márkàsì ọgbọ́dọ̀ jàmá.
Tọ́ ló ti ṣe àtàyè ṣe nu. Ẹ gbọ́, ẹ sì gbà á, ẹ sì lò ó.
Bí ìbáyẹn kọ́ bá dójú rẹ̀, tá a bá rí wípé a ń ti ń pọ̀ jù, ó ti báwọn alẹ́ wa tún yọ báyìí.
Aṣàlàyé.
Kí ló pé?
Aṣàlàyé.
Asàlàyé ni ọ̀tá
Àgbà tí ń dé bàbá.
Asàlàyé.
Àyàkùnmọ́lá.
Aláàtì ẹ̀ ti wà nínú ẹni tí wọ́n máa sọ fún yàn pé ó tó.
Ẹ ṣe sùúrù.
Ó tó, ẹ ṣe sùúrù.
Ẹ ṣe kẹ̀lẹ́kẹ̀lẹ́.
Ẹ ṣe sùúrù. Àmọ́ o, kò sí bí wọ́n ti kò sí ẹjọ́ rẹ̀ kọ́sìm nípa ọmọ akéwù yin àfa rẹ̀ pẹ̀lú ntójódodo tí ọ̀parọ́ ma ó ti bá wọn tẹ́wálẹ̀ bàjá.
Naam. Ee. Kò ní wọ́.
Wọn ìdá yìí wọn ìdá yìí. Àmọ́ gbogbo ẹni tí ó bá ti sọ̀rọ̀ àfa rẹ̀ léyìí tí ìtàn ọmọ kọ́ kalẹ̀, ó gbọ́dọ̀ jẹ́rìí, torí wọn ó béèrè kí ni ẹ̀rí.
Bẹ́ẹ̀ni wa. Masha Allah. La quwwata illa billah.
Kọ́lọ̀ ń kọ́ kẹ́ gbogbo wọn.
Àmín bàbá.
Kẹ́ gbogbo àwọn afa tí wọ́n ti lọ.
Àmín.
Alibarika ọlá àwọn ẹni Ọlọ́run.
Àmín.
Ẹ̀mí Sheikh Adamu ní gbogbo àwọn afa tí wọ́n lùgbà, ẹ̀mí Sheikh Adamu ni wọ́n fi mí.
Naam.
Ẹ̀mí Sheikh Adamu ní gbogbo àwọn afa tó bá wọn lùgbà, ẹ̀mí Sheikh Adamu ni wọ́n fi mí.
Bíbó.
Àwọn ni commander in chief. Àwọn láptọ̀.
Masha Allah.
Ẹ̀mí Sheikh Adamu ni wọ́n fi mí. Tí gbogbo kó wa náà fi ń ṣe fáàrí.
Jalla jalalu.
So ẹni ilé mi ń dúpẹ́ lọ́wọ́ dòní fún Sheikh Adamu lọ́wọ́ dòní ní tí wọ́n ṣe nulẹ̀ wọn. Bàbá ṣe nǹkan púpọ̀, kọ́lọ́ mọ́sá bá wa kẹ́ wọn.
Àmín.
Wọ́n á jẹ́ bàbá mudiru tòní ogun.
Àmín.
Kó tó bá wa sàlékún dáadáa wọn.
Àmín.
Kó sàlékún orí wọn.
Àmín.
Wọlá Muhammadu Rasulullah wọlá sallallahu alayhi wa sallam. Má fà burú ṣe wọn.
Àmín.
Má fi sàwa náà.
Àmín.
Kó kún wa, kó kún àwọn náà, kó kún gbogbo anybody wa, gbogbo àwọn tí wọn wà náà, kọ́lọ́ wọn kún yín.
Àmín.
Alibarika ọlá àwọn ẹni Ọlọ́run, gbogbo àwọn márkàsì bí wọ́n wà káàkiri gbogbo àgbáńlá yìí, kọ́lọ́ wọn ṣàánú wọn, kó kún wa.
Àmín.
Kọ́lọ́ wọn ṣàánú wọn, kó kún wa.
Àmín.
Sẹ́ẹ̀rí ara tiwa yìí, ibi tí fẹ́ babalágége wà lára tiwa, inú heart lọ́lọ́ lè jókòó sí.
Ibi tó jòkó sí jìnnà. Wàláì súnmọ́ bí láì lẹ̀ sí láì láì Ibi tó jòkó sí lẹ́mìí wá jìnnà.
Inú heart. Bẹ́ẹ̀ ló ti lọ lè jókòó.
Àdẹ̀fẹ́ ìfẹ́ ẹnìkankan jùfẹ́ wọn lọ.
Àfẹni tí ń bá tún fẹ́ wọn.
Masha Allah.
Ẹni tí ń bá ti ń fẹ́ wọn, á tún máa fẹ́.
Àti wà.
So kọ́lọ̀ wọn sàwọlá nàbì.
Àmín.
Kókún gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá.
Àmín bàbá.
Ẹsẹ̀ orin yìí káyìn ní tu bàbá di halkọ mi tu.
Masha Allah.
Ká.
Sheikh Adamu Abdullahi Alamu. Wasabiqun fi ulumi dini fahamu.
Ṣé Ádámù pọ̀ nífa?
Fil ilmi faqa wa fi ta'limi murshiduna.
Méjèèjì ó lọ̀gá tiwa o.
Wa qudwatun nasi fi ta'alifi a'lamu.
Wọ́n ti lóhun ló ṣílẹ̀kùn rẹ̀.
Aṣàlì ìlóríyù. Wálé àfúlákù ṣàhídàtún.
Àwọn màláíkà náà jẹ́rìí sí.
Bí anna àdàmànà lil ilmi qawwamu.
Bó ṣe rí nu òun ló nà.
Lijamu kulli ulumi fi dhil jihati.
Ọwọ́ rẹ̀ ló wà.
Allahu sallamahu wa shaykhu ma'lumu.
La ilaha illallah. Jákèjádò.
Lidhaka urifahu li shaykhi adamina.
Ádámà náà ni olùmọ̀lù Ádámà.
Lidhaka urifahu li shaykhi adamana.
Lòólòó.
Gómìnà zọ́ọ̀bì ni.
Waqad tuwfi wa dhaka al-ilmu mafhumu.
Adimulana dhikirahu lil ilmi ya Rabbana.
Ẹ máa ṣe á.
Adimulana dhikirahu lidini ya Rabbana. Kadhaka markazahu ya hayyu qayyumu. Kadhaka markazahu ya hayyu qayyumu. Ẹsẹ̀ mẹ́fà.
Mẹ́fà ni mẹ́ta mọ́ mú. Wàláhì, gbogbo nta fi ṣe programme wákàtí kan náà ló kù. Mẹ́ta mọ́ kọ́, wọn á ní ó lè kọ́ mẹ́ta sí.
Òkè mẹ́fà.
Òpin mẹ́fà.
Masha
Tí kìnìún òun bá ti wá nígbà Ọlọ́run sì ti fi ń sànù mi. Tọ́ba ti wá nígbà tá à ń lọ́dọ̀ sí Abdulrasaq mélòó lánàá nínú mọ́tò kan mọ́ wa àbí ẹ̀kọ́ mọ́ pé ọ́ mo ní mo fẹ́ dẹ̀lì, mo wá wí ẹsẹ̀ alákọ̀ọ́kọ́, mo wá wí ẹsẹ̀ yìí, mo ní yòókù wá yòókù sí i.
Nàrú ẹ.
Má tún dààmú mi wá.
Masha Allah.
Ó sì nàró ẹ̀. Nígbà mo tún wá tòun náà, mo tún ní wá sí i bí ó ṣe máa wá fún yín nù pẹ̀lú ògùn Ọlọ́run.
Àmín ya
Wá jẹ́ ń sáré tu àṣeyíkò á.
Àṣeyíkò Ádámù Abudillahi Aláàmú.
Mọ̀lánà Sheikh Adam bùnà Abdullah huwa alamu.
Rahimahullah.
Wọn alimu kọ́ ni wọ́n mọ́, alamu ni wọ́n wà alama.
Masha Allah.
Mubalaga nù ni wọ́n ti dógóńgó mímọ̀ tẹ́nìkan ò lè sọ pé òun tó wọn lónìí.
Wàsábìkọ́ fi ulumi dìní fàhámù.
Wasabiqun fi ulumi dín
Fàhámù.
Wasabiqun fi ulumi dín, nípa ọ̀rọ̀ mímọ̀ tẹ̀sìn yìí o, Sheikh Adamu ti kọjá, wà wúwa fahamu.
Fil ilmi fákọ̀.
Ẹni bọ̀ ẹni ó gbàgbọ́ yé mímọ̀ ti fún àtẹ̀dọ́ rẹ̀. Àlọ́ ọmọ Lárúbáwá mà pa àfa ni bí wọ́n bá ní èsà àfa yín, bí wọ́n èso ọmọ Lárúbáwá.
Masha Allah.
Ebi wọn ò bí wọ pẹ̀lú mímọ̀. Àwọn tí wọ́n bí pẹ̀lú mímọ̀ ní àfa ni Yusuf Kọ̀dọ́wí lọ́gàá àwọn ni.
Láfa àwọn oníṣẹ́.
Nsọ àbá.
Fil ilmi fákọ̀ wà fi ta'alimi murshiduna.
Fìlẹ̀ ilimi fa kọ wọn kọjá nù mímọ̀, wọn kọjá àwọn tán ṣáájú wa.
Wà fi ta'alimi murshiduna.
Wà fi tààlí murshiduna, wọ́n sì wá ń jẹ́ aṣáájú wa, olùfiwámọ̀nà nípa tààlí bá ti kọtíra. Ṣé Ádámù lójúwe bí wọ́n ti kọtíra fún kó wa.
Wàkúdíwàtú nasi fi ta'alifi a'lamu.
Wàkúdíwàtú náà fi tààlíf, káwa ṣe tíra òun ni kó wá ń kọ́ sí pàwa náà fẹ́ dá àwọn ní màrìjà ìyà.
Bẹ́ẹ̀ni, bí kíkọ tíra.
Nípò ikú màrìjà wò kìtàbà pé ọkọ̀ tíra àfi kọ́ gbogbo tíra tó bá ṣe lónìí, tó bá yẹ pé ọ̀rọ̀ Ìsìlámù ló bá fẹ́ sọ mẹ́, àbọ̀rọ̀ tàríkì gbogbo lẹ̀ Yorùbá, àbọ̀rọ̀ ti Nàìjíríà ló bá sọ mẹ́, bọ́ọ̀ bá ti dẹnu tíra sí Ádámù ọkọ̀ ìkọ́ kúkọ àwọn alágbáwọ̀ ọ̀dùn wèrè ọlọ́kọ̀ tíra yìí.
Ọ̀rọ̀ bí ṣe.
Àṣálì lórí wàlàfúlà kùsà àìdàbọ̀.
Aṣálì lórí o, bàbá wa Sheikh Ádámà ìgbà tá ń sáyé lọ́wọ́, wálé àfúnlá kùsà ìdàtún. Gbogbo ìràwọ̀ tí ń bẹ lókè, gbogbo wọn ni wọ́n ń jẹ́rìí pé Ádámà ń bẹ láyé.
Bí àná Ṣáìdàtún.
Òṣùpá ń jẹ́rìí pé Ádámà ń bẹ láyé. Ìràwọ̀ ń jẹ́rìí pé Ádámà ń bẹ láyé.
Ṣáìdàtún.
Òrùn ń jẹ́rìí pé Ádámà ń bẹ láyé.
Ṣáìdàtún.
Àwọn ẹyẹ ń jẹ́rìí pé Ádámà ń bẹ láyé.
Ṣáìdàtún.
Gbogbo ntọ́lọ́hún dápátá àti igi àtomi àti afẹ́fẹ́, gbogbo ẹ̀ ní jẹ́rìí pé Ádámà ń bẹ láyé.
Bí àná àdámàná lil ilmi qawwam.
Bí anna Ádámà lil ilmi
Qawwam.
Bí anna Ádámà lil ilmi
qawwam.
Àwọn ogun wọn ń jẹ́rìí wípé ájì Ádámà ń gbòó dé, ìmá tí ń bẹ lọ́tọ̀ àmọ́ ń gbòó dé, òun ló gbé ìmà dúró báyìí tí mo fi wó mọ́dọ̀ ní.
Masha Allah.
Òun ló gbé dúró dò ní báyìí.
Radiyallahu ta'ala anhu.
Ẹlòmíì ọmọ akéwù bomi ni kì í sọ márkàsì, àmọ́ ń ṣe lẹ́sìn ní àìmáyé ọmọ akéwù bomi ní ti ń ṣe lẹ́sìn lọ́dọ̀ márkàsì.
Dáadáa.
Ẹ sì máa rí inú ahọ́n rẹ̀, ìtẹ́ bá rí tẹ́ bá ń tírèsì ahọ́n ẹ̀, ẹ rí pé márkàsì kọ́ ilé yìí.
Masha Allah.
Gbogbo ẹmọ ogun olè kéwù ọ̀hún tọmọ márkàsì bá bá wọn tíìtì ńbẹ àbí wọn ṣe lẹ́sìn lọ́dọ̀ márkàsì, ẹ rí lára ó ń tọ̀ wípé eléyìí èsè ilé kéwù bẹ́ẹ̀ ni márkàsì ń bẹ lára eléyìí.
Masha Allah.
Ẹ máa rà pẹ̀ lára wọn.
Lijamu kulli ulumi.
Lìjáàmù kúnlé olómi, ìjánu gbogbo tí ń jẹ́ mímọ́ pátá.
Fi dhil jihati.
Fífi ilẹ̀ jíàtì ní gbogbo agbègbè wa tá a wà yìí.
Allahu sallama
Allahu sálámà o.
Wa shaykhu ma'lum.
Ẹ Ọlọ́run ti júlẹ̀ fún Sheikh Adamu, àwọn yí Adamu ló ju ìjánu mímọ́ lẹ̀ fún.
Masha Allah.
Ó ti yé báwọn. Sheikh Adamu wa jẹ́ ẹni tí gbogbo ayé tọ́mà afọ́júmọ̀ ó di gan bẹ́ẹ̀ bá dákọ̀ Sheikh Adamu lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, ẹ bá ní Adamu Abdullahi lè lórí. Ó ti yé báwọn, bó ṣe jẹ́ odi tóun yóò sì gbọ́n tẹ́ wípé Sheikh Adamu lẹ́ ń dákọ̀ Yóò rí ngìlẹ̀ tirẹ̀.
Yóò rí ngìlẹ̀ tiẹ̀.
Lidhaka.
Lìdáàkà torí bẹ́ẹ̀.
Urifahu li Sheikh Adamana.
Torí wípé ṣé Ádámà jẹ́ ni tí gbogbo ayé dámà lọ́lọ́run fi wá jogún gbogbo ohun tí ń jẹ́ ìjánu mímà, ó jogún ẹ̀ fún Sheikh Ádámù wípé ọ̀dọ̀ rẹ̀ ni má wà títí dòní náà. Markasi náà sì ni àtàṣe àtagbára wí Agége òun náà lọ́wọ́.
Wàkọ́dí tuwú fi wàdà kàlẹ́ ìlímù mafúhùmù.
Ìmọ̀ àwọn ni ṣé Ádámà kú tán, a sì tún gbọ́ ìmọ̀ àwọn ayé lọ títí dòní òun káà náà gbọ́ yìí náà ká gbọ́ yé yìí.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ìmọ̀ àwọn ajẹ́ màzum, ọwọ́ ajẹ́ ntọ́lọ́ ń protect tọ́ dáàbò rẹ̀ bò, kò jẹ́ kí àwọn tí jí gbé ó jí gbé ọ̀gbọ́.
Kọ̀nfàmù ni.
Ọ̀kọ̀nfàmù ni Ọlọ́run ọ̀gá ìdí mọ́nà mímọ̀ ṣe ká Ádámù ọ̀gá ìdí ẹ̀, kò jẹ́ káwọn tí jí gbé ó jí gbé.
Adimulana zikira
Àdìmúlànà dhikra o.
Lidini
Lidini ya Rabbana.
Kàdá kamarikazahu ya ayuqayyumu.
Kàdá kamarikazahu
ya ayuqayyumu.
Àdìmúlànà Ọlọ́run bá wa jí ọmọ bẹ́ẹ̀ lọ gbére.
Zikirahu.
Dhikra o. Gbogbo rántí wọn èyí tá ń dákọ tá a dákẹ́ lẹ́nu ẹ̀ rárá, Ọlọ́run jẹ́ ọmọ lọ gbére.
Lidini ya Rabbana.
Ìwọ Ọlọ́run bá wa sẹ́ ìrántí wọn kò fẹ́sìn títí dòní títí dọ̀la, ìrántí wọn tí ò kú wọn, Ọlọ́run má jẹ́ ó kú láyéláyé.
Kàdá kamarikazahu.
Yá ayò.
Qayyumu kàdá kàmárì kàdá o yá
Ayuqayyumu.
Wájú márkàsì wọn àwọn náà máa lọ gbére.
Àmín bàbá.
Ọlọ́run má jẹ́ owó.
Àmín.
Ọlọ́run má jẹ́ owó. Àwọn tí Ádámù ti ṣépèlé wọn.
Àwọn wo?
Tí Ádámù ti ṣépèlé yín kọ́ ẹ tó kí wọ́n tó kú. Bàbá ti mọ̀ pé ṣe bẹ́ẹ̀.
Àwọn wo lọ́sẹ̀ pèlé? Kí ló sì ṣe?
Bàbá ti ṣépèlé yín kẹ́ ẹ tó kú. Èpè wọn sì máa tẹ̀lé yín náà ni.
Àní kí náà ṣe táyé.
Bàbá ní Allahumma harib man haraba hadha al-markaz wa mudirahu.
Òkè.
Antu.
Ẹni bá gbógun ti mọ́ríkàsì àti pòròpáìtọ̀ mọ́ríkàsì, Ọlọ́run gbógun ti o.
Bàbá ti ṣépè.
Masha Allah. Ẹnu àṣẹ làá sì fi wí láàárọ̀ kùtùkùtù, ẹnu mọ́jàta fi wí.
Bẹ́ẹ̀ni.
Haribu
Man haraba hadha al-markaz wa mudira.
Ẹni bá gbógun ti mọ́ríkàsì àti babalágége, Ọlọ́run bá gbógun ti òun náà.
Tí Ádámù ti sọ yín, wọ́n ti yanjú ẹ̀. Gbogbo ọjọ́ ọjọ́ ni wọ́n ń wí ní markaz kó tó di wípé wọ́n ṣe gbogbo ẹ̀. Òun lẹ́fẹ̀ẹ́ ráwọn tí ń bá markaz jà wípé wọ́n àyè last.
Àwọn ìdísí náà.
Wọ́n àyè ní the end.
Masha Allah.
Wọ́n àyè lábọ̀. Nínú kẹlòmí ọ̀nànú mú kó gòrè ó sì jábọ́ kọ́ má jẹ́ yàmá.
Masha Allah.
Nínú kẹlòmí ọ̀nànú mú kọ́ má rẹ̀ ọmọ gbé aláàfáà mà.
Subhanallah.
Oríṣiríṣi nǹkan báwọn ni ó máa ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni kó máa ṣẹlẹ̀ lọ bẹ́ẹ̀.
Àmín.
Bẹ́ẹ̀ ni kó máa ṣẹlẹ̀ lọ bẹ́ẹ̀.
Àmín.
Bẹ́ẹ̀ ni kó máa ṣẹlẹ̀ lọ bẹ́ẹ̀.
Àmín.
Ọlá Muhammad Rasulullah.
Allahu alaihi
Kó wá bá wa ké gbogbo àwọn àgbààgbà àfa.
Àmín.
Táwọn náà ti lọ pẹ̀lú Mọ̀lánà Sheikh Adam.
Àmín.
Tí kò wá náà ṣe dáa, tí kò wá náà ṣe rí nǹkan rẹ̀ fi kalẹ̀.
Àmín.
Nínú ilé. Wọ́n fi nǹkan fi kalẹ̀ láàyè wọn. Ọlọ́run má jẹ́ ayò kó wọ́ bàjẹ́.
Àmín.
Ọlá Muhammad Rasulullah.
Àmín.
Ọlá sallallahu alayhi wa sallam. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá náà, Ọlọ́run kó máa wà pẹ̀lú yín gbogbo wa.
Àmín o,
Kó tó kún yín sí, kó ṣàánú yín sí, ẹ kú àdúrótì, ẹ kú ìfi ọkàn wò, ẹ kú ìfi ọkàn tẹ̀lé. Ọlọ́run ò ní fẹ́ yín náà lẹ̀.
Àmín.
Ọlá àwọn ẹni Ọlọ́run.
Àmín.
Ẹlòmíín sì ní ń wò wá. Àmọ́ bí ń ti ń wò wá, bẹ́ẹ̀ ni ń kùsì, bẹ́ẹ̀ ni ń sintọ́.
Bàbá.
Ọ̀gbọ́ ń wò wá, ń wò wá.
Bẹ́ẹ̀ ni nǹkan tí ò dáa.
Àmọ́ bí ń ti ń wò wá, bẹ́ẹ̀ ni ń kùsì, bẹ́ẹ̀ ni ń sintọ́.
Tọ́.
Ẹ̀ẹ́n, àtiwọ́ tó ń kùsì, àtiwọ́ tó ń sintọ́ lérí ipá ń sọ̀ńtọ́lọ̀ ń ṣe fàáfàá wa. Ó ti bá wọn. Bí ìwé bá sọ ọmọ kéwù àfàá wa, tọ́jọ́ ọmọ kéwù bòmí, dunnú sí ń tà ń wí, kíru rẹ̀ ó lè ṣẹlẹ̀ ń kí àtiẹ̀ náà.
Masha Allah.
Bàbá àjọ ọmọ kéwù àfàá wa, tínú rẹ̀ ò tún wá dùn tọ́jọ́ ọmọ kéwù, ọmọ burúkú, tọ́jà láì mórí ọmọ kéwù tó ń wò wá, tó lè ṣe tí wọ́n yin àfàá rẹ̀ tó báyìí. Ó ti bá wọn. Abẹ́lọ́hún fún wọn náà, kọ́ dá ọ padà sójú ọ̀nà tọ́tọ́.
Àmín.
Kọ́ ọmọ bí Sheikh Adamu ti tó.
Àmín.
Ọlọ́run kò ṣe bẹ́ẹ̀ fún ọ.
Àmín.
Ọlá Muhammadu Rasulullah.
Sallam.
Ọlá sallallahu alayhi wa sallam.
Sallam.
Ọlá sallallahu alayhi wa sallam. Ọlá sallallahu alayhi wa sallam. Kọ́ wá ṣàánú gbogbo wa náà.
Àmín.
Kọ́ ṣàánú ẹn kálukú wa náà.
Àwọn abẹnugan wa kan bẹ ní comment section yìí. Ẹ da àdúrà lọ́wọ́ bàbá.
Bẹ́ẹ̀ni.
Wọ́n bẹ lọ́nà comment section yìí.
Bẹ́ẹ̀ni.
Tẹ́yìn bá ti mú tí ò dá wa, wọ́n á sì gbá.
Ọba mú òwògùrù gbẹ. Wọ́n á fún ní ẹ̀bùn tòrò.
Ẹ̀bùn tó yanjú.
Àwọn yìí náà ẹ máa rí tracy sí Adamu lára wọn. Kódà ní tí ọba kéwú, ẹ rí tracy sí Adamu lára wọn. Tọrọ ma kéwú sí Adamu kan ò ní gọ. Wọ́n bá ti wá mú kinní kan wá, wọ́n kàn wá pé lẹ́bi bàbá rẹ̀ ní oní tí bàbá rẹ̀ obi gọ́gù. Wọ́n rọra fún jẹ báwọn ní kékèké.
Ẹni báyìí ti fún jẹ kò ní wá mọ́.
Masha Allah.
Ọgbọ́n wọn gba nǹkan kò sì ní wá mọ́. Gbogbo yín bẹ́ẹ̀, Ọlọ́run ó san yín lẹ́san rí.
Àmín.
Ìfẹ́ Sheikh Adamu náà ni, ìfẹ́ Babalágége náà ni, Ọlọ́run ò ní fẹ́ yín náà lẹ̀.
Àmín.
Lókè òkun àbí gbogbo àyè tẹ́ wa, àwọn aráàlú òkè náà tán wà lókè òkun tí gbogbo wọn náà ń tẹ̀lé, tẹnu wọn ń dùn.
Wọ́n tẹ̀lé wa.
Àti sọ tẹnu wọn ń dùn, tẹnu wọn ń dùn. Bínú ẹ̀ ló ń bàjẹ́ ẹ̀fẹ́ bàjẹ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, eléyìí náà ti dùn nù.
Aláì.
Ó ti rí àkọ́ ikù tí dùn yẹn nù.
Àwọn yẹn ṣàdúrà kan bàbá.
Allahu akbar.
Wọ́n ní a dúpẹ́ fún yín.
Allahu akbar.
Káàkiri káàkiri.
Allahu akbar.
Àwọn yẹn ṣe dẹ́ta o.
Allahu akbar.
Wọ́n ṣe dẹ́ta o. Wọ́n ní bàbá Lágége tẹ́ ẹ dákọ̀ lánàá ẹ sì tún ti bẹ́nu àwọn.
Allahu akbar. Allahu akbar. Allahu akbar.
Láì wàláì.
Bó ti rí nù ni.
Wọ́n ní akíyín káàkiri.
Ọlọ́run jẹ́ máa bẹ dáadáa.
Àmín bàbá.
Kò ní fa burú sẹ́yìn, kò ní fi sàwa náà.
Àmín.
Wàlá Muhammadu Rasulullah.
Sallam.
Assalatu wassalamu alayka ya Rasulallah.
Àmín.
Assalatu wassalamu alayka ya Nabiyallah.
Àmín.
Assalatu wassalamu alayka ya akrama khalqillah.
Àmín ya Allah.
Alfa alfi salatu wassalamu abadan da'ima alayka wa ala ashabika ajma'in. Subhana man lam ya'lam qadrahu ghayruhu wa la yablughu alwasifuna sifatahu. Subhana rabbika rabbil izzati amma yasifun.
Àmín.
Wassalamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Sallu ala nabiyil karim.
Sallallahu alayhi wa sallam.
Barakallahu fikum. Barakallahu fikum.
Azizun alayhi.